Mi ì fẹ́ fi máìkì yìí sílẹ̀, mi ì fẹ́ sáfógun torí pé bàbá mi wà lójúṣe. Àwọn kan tó wá yẹn náà, wọ́n ní ìdí ìgbàlà. Ní ìgbà míì kẹ̀dẹ̀rẹ́, ohun tó bá le la fi ń gbà nǹkan tó le. Tẹ́ ẹ bá jáde, ó lè ní kẹ́ ẹ ya wèrè ń bì tí ẹ yà máa sọ ní tá yà á dà fún yín bì. Tẹ́ ẹ bá jáde, ń báyìí báyìí á ṣẹlẹ̀ sí yín. Tí ó bá wá ṣẹlẹ̀ sí yín, kí ẹ lè mọ̀ pé mo gbé Ọlọ́run yìí dání tòótọ́, máa ya Bíbélì ajẹ́pọ̀ Ọlọ́run yìí ò sí mọ́. Kí ẹ lè mọ̀ pé ohun tí mò ń sọ, mo confirm wípé mo ní ẹ̀mí mímọ́, mo
Ṣùgbọ́n tó bá yẹ kó wọ́n á padà da ọ̀hún pápá ìsọjú lọ́jọ́ yẹn ńkọ́, ẹ máa ya Báíbù?
Náà kì í ṣe pé dá pápá sọjú irú kan mo sọ pé tí wọn bá jáde, èmi á ní kí wọ́n wọ wèrè.
Náà bá jáde,
Tí wọ́n bá wá wọ wèrè yẹn láàrin agbo, èmi á ya Báíbù.
Tẹ bá ní kán wọ wèrè yẹn, tán bá wọ wèrè ńkọ́?
Wọn lè wá wọ̀ ọ́.
Nílẹ̀ ẹ̀sẹ̀ òkè ń bí.
Pẹ̀lú orí ọ̀fẹ́ ti Jésù.
Kí ló wá ṣe lọ́jọ́ yẹn? Kí lẹ́yìn yẹn wá ṣe?
Ẹ jẹ́ ká fìyẹn lẹ, jẹ́ ká mójú tẹ́lẹ̀ náà. Alágbára àjẹlẹ nìyẹn. Ẹ ń gbọ́ mi, alágbára àjẹ ni. Mo lè má sọ ní moment yẹn, kí n tó ṣe administration 10 minutes, wàá rí ní tí mo sọ. Mo lè má sọ jáde.
Ìgbà tán wá jáde, kí ló ṣẹlẹ̀?
Nígbà máa tó ká 1 to 3, tẹ́ ẹ bá jáde, rẹ́rẹ́ àrùn bíbá yìí one, wọ́n máa ń jáde. Nígbà tá a máa wo ilẹ̀, wọ́n lé ní 60.
Kí lẹ pé?
70 plus.
70 plus.
Torí wọ́n kọ orúkọ wọn, wọ́n kọ orúkọ wọn, wọ́n wá ń jáde. Àwọn fídíò ẹ̀, tẹ́ bá fẹ́ fídíò ẹ̀, máa fún yín.
Yóò wù mí láti gbà.
Máa fún yín, ẹ play ẹ̀.
Ibi ẹ bá wà,
Ẹ rí tí mo ti pè wọ́n, wọ́n wá ń jáde.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gangan táwọn fi?
Ẹ̀mi ò béèrè ohun tó ṣẹlẹ̀. Mo ṣàfihàn gbogbo ìgbà tí ẹ fẹ́ da ìpàgọ́ Ọlọ́run rú.
Gbogbo yín pátá.
Ẹ jáde. Wọ́n dẹ̀ ṣe ń jáde, ẹ máa dọ̀bálẹ̀. Gbogbo wọ́n sì dọ̀bálẹ̀, wọ́n sì dọ̀bálẹ̀ pátápátá.
Dọ̀bálẹ̀, ẹ ṣe kẹ́ dọ̀bálẹ̀.
Wọ́n dẹ̀ ṣe dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀.
Mo yín sọ̀rọ̀ pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi lẹ fẹ́ ṣe léyìí ni Olúwa sọ fún mi pé olórí wọn méjì, ẹni tó lìdí wọn gangan gangan, ẹnìkan kò tí jáde, àwọn méjèèjì síta.
Ẹ má béèrè àánú. Ó kọ ọkùnrin méjì mẹ́rin.
Wọ́n yẹ kó wá gbé máìkì sẹ́nu, ọkọ̀ ẹ̀yìn méjì. Olúwa sọ fún mi pé ó kù ẹ̀yìn méjì. Bẹ́ẹ̀ ni mo gbọ́ Akeem, Akeem wọ́n gan ni hẹ́ẹ̀dì wọn tó tẹ̀lé wọn wá. Ẹ bá bọ́ ta, Akeem dẹ̀ jáde, ẹnì kejì náà dẹ̀ tẹ̀lé. Àwọn blọ́gà ò gbé yẹn.
Sáré bọ̀, mi ò ní kò rìn.
Ta ló wá sorúkọ ẹ̀ fún?
Wọ́n wá Ẹ́.
Ara àwọn boys yẹn àbí? Ara àwọn boys yẹn ló sọ pé Akeem ló lead àwọn wá àbí?
Kì í ṣe àwọn bọ́ọ̀sì, àwọn bọ́ọ̀sì wà lórí ìdọ̀bálẹ̀.
Kó lẹ́yìn sọ wá mọ̀ pé Akeem ni?
Ẹ fi yẹn lè pẹ̀lú Ọlọ́run.
Májẹ̀mú ló wà ní pèsè.
Wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ ṣe jáde, wọ́n dọ̀bálẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ ṣe dọ̀bálẹ̀.
Ẹ méjèèjì.
Akeem náà jáde, mo ní kó Akeem kúnlẹ̀ síbẹ̀ yẹn, ìkejì ẹ̀ náà kúnlẹ̀ sí ẹ̀gbẹ́.
Mo gbé Ọlọ́run ìgbàanì lọ́wọ́ mi ò kọ́ kí.
Méjì Oní stroke, oní cancer ní same program yìí o. Ẹni tó ní ẹ̀fọ́rí túlù for a very long time ní same program yìí o.
Àbẹ́yìn pẹ̀lẹ́ nìkan jà ló kú ló dábẹ̀ yẹn court tó kàn wọ́n.
Ṣé wá rí ohun tó dùn mí jù ni pé
Kàkàkí ọ̀rọ̀.
Tó o bá bá mi dẹ́rù rẹ̀ wò ń bí, mo fọlọ́run bàbá mi ṣe ẹ̀rí. Tó o bá ya wèrè ń bí, màá ya Bíbélì wájú gbogbo èèyàn wípé Ọlọ́run tí mò ń sí òsì mọ́.
A kí gbogbo èèyàn wa tí ẹ ń wò wá nílé wípé a kú dédé àkókò yìí, yóò dáa fún gbogbo wa o.
Mo lè sọ for the next 100 years.
Fọ́nrán tó ń ré kọjá yẹn, Ṣé bẹ́yìn náà ti rí wò níbi tí ẹnìkan lára àwọn tí a ń pè ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti ń fọwọ́ ọ̀rọ̀ sọ̀yà wípé I'm a dangerous man of God, very very dangerous.
Tí ò sí wòlíì tí ó gbọ́ lọ́wọ́ ẹ̀. Mi ò kàn kí mi ò jókòó sípò lásán.
Èyí àti jẹ́.
Very dangerous. Tí wọ́n bá lè dífá nílùú Iléṣà.
Ṣé gbogbo wa la rántí bí ìránṣẹ́ Ọlọ́run ṣe sọ̀rọ̀ wípé ohun táwọn fẹ́ sọ yìí, tírúfẹ́ ẹni bẹ́ẹ̀ ò bá ya wèrè, àwọn ó ya Bíbélì ọwọ́ àwọn ni, àwọn ó ṣe kan ni, àwọn ó ṣe tìí ni, àwọn ó ṣe tọ̀hún ni. Èyí ti mú kí oríṣiríṣi ọ̀rọ̀ kó máa jáde lórí afẹ́fẹ́. Èyí ló wá mú káwọ́ gbéra kán láti ṣe ìrìn àjò wá sí ọ̀dọ̀ wọn láti wá béèrè kí ló ń tán rí lọ́bẹ̀ gan tán fi waro ọwọ́. Ìgbà tá a débí, wọ́n ṣàlàyé tó wá yẹ kó rí bẹ́ẹ̀ bí.
Ǹjọ́ yẹ kó jẹ́ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ sì kọ́ ló yẹ kó rí? Ẹ jẹ́ ká jọ farabalẹ̀. Tí ẹ bá tiẹ̀ gbọ́ irú àwọn ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ ń béèrè wípé irú ayé wo la wá wà yìí, kí làwọn tá ń pè ní ìránṣẹ́ Ọlọ́run, kí ni wọ́n sọ ara wọn dà yìí? Àwọn kan sọ̀rọ̀ gan, wọ́n wípé téyìn ò bá ti ní ìkọlà àyà, bó tiẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, àwọn àṣìṣe tí ó mọ̀ ṣe yóò pọ̀. Èyí ló mú káwo béèrè àwọn ìbéèrè lọ́lọ́kan òjọ̀kan lọ́wọ́ wọn. Wọ́n ṣàlàyé nǹkan ń bẹ bí orúkọ ètò kan. Ẹ̀yin tó wá ń wò wá, àrọ̀ yìí, ẹ bá wa subscribe sí YouTube channel wa, Kàkàkí Ọ̀rọ̀ TV. Bákan náà Facebook, Kàkàkí Ọ̀rọ̀, lórí Instagram àti TikTok. Bẹ́ẹ̀ bá ṣe wá ń subscribe, tẹ́ ń follow wa, ẹ má gbàgbé láti bá wa like àwọn ohun tá a bá ń ṣe. Ẹ bá wa fi èrò ọkàn yín ṣọwọ́, ìyẹn comment, ní abala àríwísí, ká lè láǹfààní àti mọ̀ ohun wo ló yẹ ká fi kún bá tiẹ̀ ṣe ń ṣe àwọn ètò yìí, ìgbésẹ̀ wo ló kù tó yẹ ká gbé, àwọn ohun wo ló yẹ ká yọ kúrò nínú rẹ̀ tá mú kí ẹ̀yin ara wa kẹ́ ẹ máa gbádùn wa síwájú àti síwájú sí i. Ẹ wá jọ̀wọ́ bákan náà kẹ́ ẹ bá wa share fọ́nrán yìí kó lè kan tara ilé, tara oko, pàápàá jùlọ àwọn tó yẹ kí wọ́n rí fọ́nrán yìí wò, kí wọ́n lè rí wò bẹ́yìn ṣe ń wò yìí gẹ́lẹ́. Yóò dáa fún gbogbo wa o. Àti wà lọ́dọ̀ wọn, ẹ jẹ́ á gbé wọn wọlé. Bàbá, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Hallelujah. Kókó ohun tí ó ṣe wù mí kí a jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lénìí, ẹ mọ̀ pé lórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ tá a bá ní ká wo iṣẹ́ ìránṣẹ́, ó ti sún kúrò níbi tí àná àti ìgbà ayé àwọn bàbá wa tó jẹ́ pé a fẹ́ máa sọ wípé bóyá wọ́n rí gbohùngbohùn lò, a ti ń lo gbohùngbohùn yàtọ̀ fún yẹn, a ti ń lo oríṣiríṣi nǹkan lónìí tí ò sí ní ayé ìgbà náà lọ́hùn-ún. A wá rí i pé lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, ẹ̀rọ ayélujára ó pẹ̀lú ohun tí a ń lò fún iṣẹ́ ìránṣẹ́ àti fún ohun gbogbo tí a bá ń ṣe lónìí. Ǹjẹ́ ẹ̀rọ ayélujára ǹjọ́ ní àkùdé tàbí àbùkù tàbí ìfàsẹ́yìn tó mú bá iṣẹ́ Olúwa?
Ẹ ṣé gan. Kò sí nǹkan kan tí ó dé bí nǹkan ìgbàlódé kò ní àbùkù àti ìgbà tí oníkálukú bá kọ sí ló máa fi ṣàfihàn pé tó bá yẹ pé kò sí tó wá tí kò ní good, bad and ugly, tó dáa, tó kù díẹ̀ káàtó àti tí ò dáa. So ibi tí èèyàn bá wà náwó síbẹ̀ ló máa ṣiṣẹ́ fún. Tó bá jẹ́ wípé irú ẹ̀rọ ìgbàlódé ń sìn, social media, nǹkan ọ̀làjú ni, iṣẹ́ tó ń ṣe pọ̀. Ṣùgbọ́n àwọn ọ̀bàyéjẹ́ ò lè ṣaláì má tọwọ́ bọ̀, àwọn ènìyàn ibi ò lè ṣaláì má tọwọ́ bọ̀. Táwọn èèyàn ibi bá ti tọwọ́ bọ̀, ibi ibẹ̀ á farahàn. Táwọn èèyàn rí bá gbé láti lò, rere ibẹ̀ á farahàn. Ohun tó yẹ ká mọ̀ ní ayé ń sìn pé àwọn èèyàn bí pọ̀ ju èèyàn rere lọ. Ohun tó bá dẹ̀ ti pọ̀ jù nínú nǹkan la máa rí wípé ó láriwo jù. Bá jẹ́ pé ibi àwọn èèyàn ibi tó ń tọwọ́ bọ̀, tẹ́ bá wo ẹ̀rọ ìgbàlódé ìsìn, social media, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ nínú iṣẹ́ Olúwa, àtẹni tọ́lọ́run ò pè tó gbàṣọwọ́, ẹni tí ò tiẹ̀ bu ohun tó ń pè ní ìpè, gbé Bíbélì fúnra ẹ̀ ní title prophet kìíní kan, pastor kìíní kan, àmì rí lórí social media. Tó bá yà ti ra fóònù àmì, so á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa rí ìran. Ẹ rí pọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwọn èèyàn náà ti wá ń já wọn lọ́gbọ́n sí, wọ́n á máa sọ pé, "Ẹ jọ̀ọ́, ẹ pray fún wa." A máa rí ìrànṣẹ́, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ níbẹ̀ ní. At the end of the day, wọ́n á sọ fún wọn pé alàgbà.
Ẹ sọ yẹn kò rí bẹ́ẹ̀ o, mo kàn ń play along látẹ̀kan yẹn ni o.
Kò rí bẹ́ẹ̀, ẹ̀mí gan máa sọ débi kó máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. So a ti ń rí àwọn èèyàn bí nìyẹn, wọ́n ń bàjẹ́ torí pé nǹkan bí yẹn máa pọ̀ ju rere lọ. Ẹ bá rí ẹni tó jẹ́ ènìyàn rere, kò ní fi taratara ráàyè jókòó báyẹn wọ́n lórí social media.
Tó bá jẹ́ ẹni tí Ọlọ́run
Tọ́lọ́run rán, mo jókòó mo wò ó, kò lè fi taratara ráàyè. Ẹni tí Ọlọ́run rán gidi tó gbéṣẹ́ lọ́wọ́ kò lè fi taratara ráàyè. Ẹ bá dẹ̀ lọ wò ó sán dáadáa báyẹn náà, àwọn tí ẹ̀yin gan mọ̀ tí Ọlọ́run pè, tẹ́yin gan dá mọ̀, ẹ rí pé wọn ò ráàyè.
Iṣẹ́ ìránṣẹ́, ìdojúkọ ẹ̀ bó ló ṣe rí?
Ṣé ìránṣẹ́ ní ìdojúkọ tó pọ̀ o? Ṣé láti ká
Ṣé bí a bá ń gòkè sí, ó ń pọ̀ sí ní àbò ń dínkù?
Ah, bí wọ́n bá ṣe ń gòkè sí ló ń pọ̀ sí o. Iṣẹ́ ìránṣẹ́ ò lè ìdojúkọ iṣẹ́ ìránṣẹ́ ò lè dínkù.
Ẹ̀ bóòrùn bá ṣe ń yọ sí ló ń ta ní lára sí. Kò sí báyìí fẹ́ ṣe tí èèyàn sọ pé mo ń sọ fáwọn ọmọ mi níjọ́ kan ní àwọn pásọ pé ẹni bá ti ń gbàdúrà nu yín kò fẹ́ gòkè, kó máa rí ṣoṣù ká kó fẹ́ rẹ̀ rù.
Tí wọ́n bá ń gbàdúrà pé òun fẹ́ gun òkè, kó Kó òun fẹ́ ru ẹrù.
máa ṣoṣù ká kó máa ru ẹrù. Ẹni bá ti ń gbàdúrà pé Olúwa gbé mi náà jáde, Olúwa jẹ́ kémi náà fún mi ṣe báyìí, fún mi náà lógo, ogun ló ń béèrè fún. Ẹni bá ti ní ìdí ogun, kó béèrè ògo. Ẹni bá ti ní ìdí wàhálà, kó béèrè òkìkí.
Tó bá ti nídìí ogun, kó béèrè ògo.
Bẹ́ẹ̀ kó béèrè òkìkí.
Tó bá ti nílò wàhálà, Kó béèrè òkìkí.
Gbogbo ẹ̀ ló ní gbogbo.
Wọ́n jọ máa ń rìn pọ̀
Wọ́n jọ ń rìn pọ̀ ni. Bẹ́ẹ̀ ni wàhálà yẹn dẹ̀ ṣe máa pọ̀ sí, bẹ́ẹ̀ náà dẹ̀ ni ṣe máa pọ̀ sí. Àwọn mi bá mi sọ̀rọ̀ ní ìjọ kan ni pé, "Daddy, mi ò rí pẹ́ sùn láti bí 3 days." Iṣẹ́ náà ni. Tó tíyàn bá tó wò bá gbé, èmi ò ń pray fún Olúwa gbé mi dìde, Olúwa gbé mi lọ, mi pray fún àwọn ọmọ mi, wọn mi ráyè. Ṣùgbọ́n tíyàn bá ti ń wọ Ọlọ́run, automatically ni wọ́n máa wá. Bí wọ́n bá ṣe ń wọ Ọlọ́run sí ni wọ́n máa, torí àwọn èèyàn ń wọ Ọlọ́run, wọ́n bá dẹ̀ ti rọ́lọ́run lọ́dọ̀ ẹ̀, wọ́n ń bọ̀. That is just it, it's automatic. Ìgbà tí wọ́n bá béèrè fún pé èmi náà nígbà èmi náà fẹ́ dìde, no, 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 just seek God.
Ó wá Ọlọ́run
Tó bá ti wọ Ọlọ́run, gbogbo ẹ̀ ló wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá ló wà ńbẹ̀.
Lórí ẹ̀rọ ayélujára, mo rí nírí pé ọ̀rọ̀ kan máa ń fẹ́ ta yín lára díẹ̀díẹ̀, pàápàá jùlọ tá a bá ti gbọ́ nípa pé wọ́n sọ̀rọ̀ nípa wòlíì Ẹ̀sìkáyà àbí nǹkan. Kí ni ó fa ìbáṣepọ̀ yín pẹ̀lú wòlíì Ẹ̀sìkáyà? Kí ló ṣẹlẹ̀ tó fi jẹ́ pé ọ̀rọ̀ wọn máa ń ka yín lára?
Ẹ ṣé gan. Kì í sọ̀rọ̀ wòlíì Ẹ̀sìkáyà.
Tó rọ́mọ Ọ̀ṣun làwọn o.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbàgbé ìlú. Ìlú kan ló pa wá pọ̀, ilé ológo tó pa wá pọ̀ nìyẹn. Ẹ ṣe rí ti bí báyìí, ibi tí orí wa sọlẹ̀ sí nìyẹn. Ibi kan ni àtijọ́ wà, ibẹ̀ náà ládẹ tó ìjọ máa padà sí. Ìyẹn ní ilé ológo. Ṣe ń gbọ́ mi? So káyọ̀pì torí ìlú yẹn jẹ́ àfilẹ̀, Jésù ti pa wá pọ̀ àti di ọ̀kan. Bíbélì sọ̀rọ̀ ìwé Jòhánù yẹn onídìí gbogbo wọn lè ṣe ọ̀kan. Ìlú ìbílẹ̀ wa ní ilé ológo. Dáhùn ẹ, kì í ṣe bàbá Ẹ̀sìkáyà nìkan lọ́rọ̀ wọn máa ń ka mi lára. Ṣùgbọ́n ṣé mọ̀, àwọn Yorùbá máa ń pòwe kan wá ní aṣọ tó bá ti kángun ségun náà pè ń jẹ̀ǹbẹ̀. Dáhùn, bàbá ló kángun sí mi. Bàbá Ẹ̀sìkáyà ni mo rí bí bàbá mi, and mo tún rí wọn bí mentor mi. Mo ti ń tẹ̀lé ìṣe wọn tipẹ́tipẹ́ kí n tiẹ̀ tó súnmọ́ wọn rárá. Ẹ dẹ̀ mọ̀ wípé tá a dẹ̀ ti bí èmi, ibi tí mo ti dúró, àárín Èkó ni. Láti sọ̀rọ̀ lórí ìgbà kan, gbòòrò Èkó wọn ti dìde. Wọ́n dẹ̀ train mi láti tough, wọ́n train mi láti tough. Mo tough gan. Wọ́n fi train mi to be a tough person.
Nígbà tí o tẹ̀ tí sí àpẹẹrẹ iṣẹ́ Olúwa.
Tí ò tiẹ̀ tí ì sí ṣáni ibi tí a ti tọ́ mi nínú ayé láti ibi kékeré mi wá. Àárín àwọn ọmọ ọ̀tá mo develop sí ẹ̀mọ́ àwọn ọmọ ọ̀tá tí ọba tọ́nà bá lọ gbà lọ, kí ló ń ṣe ikú ní ra o. Ẹ̀wọ̀n kó sójà tó fi kọ́ sójà yàtọ̀ sí tó fi train ọlọ́pàá. Same human being ni wọ́n, but train yàtọ̀.
Ó yàtọ̀ síra wọn.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé tí sójà bá handle situation, gbogbo ruggedness wọn náà máa lò, akitiyan wọn náà máa lò, yàtọ̀ sí ọlọ́pàá. Wọ́n lè train ọlọ́pàá yàtọ̀ sí mọ̀pó. Ẹ train mọ̀pó, ó tough ju tọlọ́pàá. Wọ́n wá train ọlọ́pàá yàtọ̀ sí civil defence. Wọ́n train civil defence, àwọn bẹ́ẹ̀ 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 ló ṣe wà. So ibi tí mo ti train, ibi tó tough ni. I was trained from a tough area, very tough area, very tough area tó ti máa paná sìgá mọ́yàn lẹ́kẹ̀ẹ́, ọmọ ọdún 10 lẹ́kẹ̀ẹ́ náà sìgá ẹ pé máa gbọ́ràn gbọ́ràn. So I was
Tí o tó máa ń sọ pé màá paná sìgá lójú ẹ̀yìn, ọ̀rọ̀ yẹn ó rí.
Wọ́n bá tiẹ̀ ṣe lára àgbàlagbà bá dáa, ọmọ ọdún 10, kí ló ń ṣe é gan-an? Ọ̀dẹ̀ ń bẹ wí o gbọ́, máa gbọ́ràn, iná sìgá nìyẹn. Wọ́n tiẹ̀ mọ́ lẹ́kẹ̀ẹ́, á ṣe ṣì mẹ́ẹ̀kẹ́ ẹ̀ náà yé, kí ló tó bá ké, tó bá ké wọ́n náà dẹ̀ gbé mi sí.
Ló máa dákẹ́.
So I was trained from a very tough area. So anything I see that is not good, toughness yẹn máa ń spring nínú mi. Bàbá ó ti yé yín báyìí. Bàbá ni wọ́n kángun sí mi.
Wọ́n bá ní ẹni tí mò ń wò ní àwòkọ́ṣe, bàbá Hezekiah ni. Wọ́n bá ní ẹni tí mo mú ní bàbá, bàbá Hezekiah ni. Ọlọ́run dẹ̀ wá ṣe àwọn kan ní a tún fi face jọra wa. Wọ́n á fi face jọra. Wọ́n ní bí ṣe máa ń sọ̀rọ̀ ńgbà mí, wọ́n máa ohùn mi máa ń jọ bàbá tí Hezekiah. Mo ní bọ́lá ṣe mú nìyẹn. Nígbà tó Olúwa dẹ̀ ti jẹ́ ká pàdé, tí mo ti mọ̀ wọ́n, táwọn náà dẹ̀ ti mú mi bí ọmọ, inú mi dùn gidigidi gan. Wọ́n mú mi bí ọmọ, èmi náà dẹ̀ mú wọn bí bàbá. Ilé wa, ilé lọ́balọ́ba mo ti wá ní Èkìtì. Ilé wa, wọn kì í sọ̀rọ̀ sí wa. Lára oríkì wa ni royal home. Wọn kì í sọ̀rọ̀ sí wa. Àṣẹmálù ni, so àṣẹmálù ni, so wọn kì í sọ̀rọ̀ sí wa. And bá wá rí ẹni tí ohun títí kan àwọn ọmọ tí mo bí ni mo train bẹ́ẹ̀, tí bá rí ẹni tí ó yájú sí àgbàlagbà, torí màmá mi tọ́ mi pé bó ti wù kí ọjọ́ orí kó tó, bọ̀wọ̀ fún ẹnikẹ́ni tó bá jù ẹ lọ nínú ohun, nínú ipò, nínú owó, nínú ọjọ́ orí, bọ̀wọ̀ fún wọn. Ẹnikẹ́ni tí bá rí àwọn ọmọ mi gan tí mo bí tó bá yájú sí àgbàlagbà, mo máa nà á, mo máa nà ó. Tó bá wá rí i débi pé ẹni tí mo mú bí bàbá tẹ̀yàn kan déédéé ṣe báyìí, kì í ṣe ọ̀rọ̀ bàbá Hezekiah nìkan ló ń máa ń ká mi lára bẹ́ẹ̀, àwọn ọ̀rọ̀ ṣọ́nà, ṣùgbọ́n àtòrí pé àwọn close, kí ló ṣe, kí ló dé ó jẹ́ pé ó kàn ní gbé kíní ìlérí tó rẹ̀ ń bú àgbàlagbà. Ẹ bá dẹ̀ wo bí tí bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, mi ò kí ń sọ bí ipa àwọn nìkan. Mo máa ń sọ pé ẹ dẹ̀ máa sọ̀rọ̀ sáwọn ìránṣẹ́ Ọlọ́run. So any minister of God tí ó bá ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó bá ti ń sọ̀rọ̀, àfi tí ó bá sọ wípé kán má gbèjà wọn, tàbí tó bá tí bá rí pé ohun tí wọ́n ń sọ nípẹ̀ kò ṣe nǹkan tó yẹ tá a lè dá sí, must keep quiet. Bá di pé ohun tó ń sọ yẹn, ah, ó dàbí pé wọ́n ń jàre pásítọ̀ yìí o, ẹ̀pọ̀ èmi náà ní fẹ́ dọ̀tí ara mi, I will silent. Let's see what will happen. Bá dẹ̀ rí pé ẹni tí wọ́n bá wí àgbàlagbà ni, I pick up. Mo ti sọ̀rọ̀ ẹ, mo ti response sí àwọn chat kan nígbà tí wọ́n ń drag bàbá Adébóyè rí. Mo fẹ́ come up online gbà náà, ṣùgbọ́n mi ò súnmọ́ bàbá Adébóyè. He is a man of God, confirmed man of God. Mi ò súnmọ́ wọn. Then two, mi ò mo kú bóyá he also is I see him as a mentor. Aláwòkọ́ṣe mi náà ni wọ́n, ṣùgbọ́n mi ò súnmọ́ wọn bí bàbá tí mò ń rí wọ́n náà wọ́n tí mò ń tí mo lè béèrè ẹ̀ ṣe, tí mo lè pè wọ́n lórí fóònù, tí mo lè lọ ọ̀dọ̀ wọn, tí wọ́n lè ní jókòó ká jíjọ jẹun, tí wọ́n lè ní tí wọ́n mú mi bí ọmọ.
Téèyàn lè béèrè ìbéèrè lọ́wọ́ wọn pé
So èèyàn wá ní tutọ́ sí wọn lójú kí èmi náà wá ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, màá dìde sí i, màá dìde sí i. So bó ṣe jẹ́ nìyẹn, bí ìrìn àjò mi àti bàbá ṣe jẹ́ nìyẹn.
Okay. Ẹ jẹ́ kí n wá ṣe bèlè ẹ nípa ọ̀rọ̀ bàbá Hezekiah kan, kí n sì béèrè ìbéèrè kan nípa ẹ̀. Níbi oṣù mélòó kan sẹ́yìn, arákùnrin kan, Rótìmí Daniel, ó sọ oríṣiríṣi àwọn nǹkan kan, ara Olúwa, kíní kan, àwọn máa bíwó, àwọn máa ṣe kíní kan. Ó wá rí i pé kò pẹ́ púpọ̀ sí àkókò yìí, ẹ wá gbé fọ́nrán kan tí ẹnìkan lára àwọn tí wọ́n jọ ń ṣe pọ̀ tẹ́lẹ̀, tí ìyẹn sọ pé àwọn nǹkan tó ń ṣe o, ó dàbí pé bóyá àyínìke kankan wà nínú ẹ̀.
Ọwọ́ Olúwa ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ẹ bá wo ìwé Psalm, ó ní èmi Olúwa yóò dìde, yóò sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Mọ́rọ̀ Olúwa, ọ̀rọ̀ Olúwa ló ń ṣiṣẹ́ lọ́wọ́, torí pé ibi iṣẹ́ mọ̀ pé Yorùbá pòwe kan pé tọmọdé bá pẹ́ ikú tó dájẹ́, tó pẹ́ mọ́ tó dájẹ́, ọjọ́ tó bá pọ̀ àrògìdìgbà yóò gbé wá báyẹ̀ ká nílé yẹ́sà mi.
pọ̀
So Yorùbá tún ní ẹni bá ti bẹ́gi ní gbòòrò, ó bẹ́ àgémọ̀. So Rótìmí Daniel bẹ́gi ní gbòòrò, bẹ́ àgémọ̀. Ó ti pẹ́ tó ti ń ṣe báyìí ṣe báyìí. Àwọn tí wọ́n bá ti ń fi àbùkù àwọn aláìdá hàn, Ọlọ́run fẹ́ ṣe máa fi hàn ní wọn. Wọ́n bá ti di wípé wá lọ́wọ́ gàn sí ìránṣẹ́ tó jẹ́ tọ́lọ́gán lè sọ pé ìránṣẹ́ òní tó tún yóò sì ṣèwádìí, ó di ọ̀nà kọ́ ló ń jà. Àwọn lè má mọ̀ pé Ọlọ́run ló ń jà, Ọlọ́run ló ń jà. Ẹ̀ tí parí ìjà.
Ẹ ṣé lóòótọ́ ni pé ìgbà tí Mo Samuel àti obìnrin yẹn tán sọ̀rọ̀ nípa ẹ̀ ní ọ̀rọ̀ ẹ ti ń lọlẹ̀ àbí?
Ẹ ṣe gan ṣe rí ọjọ́ tí èèyàn bá ti.
Ọjọ́ tí èèyàn bá ti ṣe sọ́bí ilé, ọjọ́ tí èèyàn bá ti bẹ́ igi ń gbòòrò náà ní ṣubú bẹ̀rẹ̀ sí ní bá a. Ìdí ni wípé béèyàn bá wò sùsùn, tó bá ti rí ìránṣẹ́ Ọlọ́run, tó bá fi àbùkù bá ọjọ́ yẹn ní nínú ẹ̀mí, ọjọ́ yẹn ní nǹkan bẹ̀rẹ̀ sí ní wó. Physically, ó sì lè nàró káwọn èèyàn rò pé ó ń nàró, ṣùgbọ́n spiritually ó ti wó. So inú ẹ̀ bá dẹ̀ ti wó nú ẹ̀mí, ìṣubú yẹn á máa bọ̀ díẹ̀díẹ̀ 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 títí tí ń bọ̀ wáyé, wọn ní gbúrú ẹ̀ mọ́. Ṣe rí ìgbà tí arákùnrin ti náwó sí bàbá Ìskáyà, mo ti mọ̀ pé ó ti kọjá ààyè ẹ̀. Ìdí ni wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan bí ó bá ṣe kí sí bàbá Adébóyè, àwọn bàbá Adébóyè, God forgive him. Àwọn kan wà tó jẹ́ wípé pàṣán tí wọ́n gbé dání ìṣẹ́gbà wọ́n ní nínú ẹ̀mí. Àwọn kan wà tó jẹ́, àwọn wòlíì kan wà tó jẹ́ wípé wọn kì í ṣe, wọn kàn kì í ṣe ẹni tó lè sọ̀rọ̀ sí. Ohun tí wọ́n gbé dání, ó kàn pé ayé ló bàjẹ́, àìjọ ló bàjẹ́. Àwọn wòlíì inú Bíbélì, wọn ṣe sọ̀rọ̀ sí ẹni àrò. Bí wọ́n bá sọ̀rọ̀ sí bàbá Adébóyè, God forgive you, God forgive you. Àwọn wòlíì kan wà tó jẹ́ pé wọ́n bá sọ̀rọ̀ sí wọn, wọ́n á fún iye orúnkún òsì kúnlẹ̀ fún Ọlọ́run láti bá sọ̀rọ̀. Yorùbá mo lò yẹn. Nínú ẹ̀mí, wọn á fi kúnlẹ̀ fún Ọlọ́run, á dẹ̀ dìde.
Pé tó bá jẹ́ pé mi ò ṣe ń tó sọ yìí o.
Ọlọ́run á dìde. Jẹ́ kí n tún sọ nǹkan fún yín. Àwọn wòlíì kan, ẹ ka Bíbélì dáadáa o, máa tún fún yín ní Bíbélì o. Àwọn wòlíì kan wà kan tí bọ́lọ̀ ní májẹ̀mú, òun nǹkan ṣe tí ò dá lójú ènìyàn ẹ, Ọlọ́run á sọ pé màá bẹ̀ wí fúnra mi, ìpàṣẹ ìsọwọ́ ènìyàn. Ẹ mọ̀ kó wà ní Bíbélì.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Dáfídì ṣàṣemáṣe, Olúwa ní Dáfídì mi ìránṣẹ́ mi ní èmi máa bá wí fúnra mi, yóò fi ẹgbẹ́ sí ọwọ́ ènìyàn. Àwọn kan wà tán ti bọ́lọ̀ ń dá májẹ̀mú.
Tó lójú ikú, àyànfẹ́ sì ni lọ́dọ̀ Ọlọ́run.
Lójú ikú, àyànfẹ́ náà jẹun. Tó jẹ́ pé tó bá wá dé koríta wípé wọ́n kọlù wọ́n, Ọlọ́run á sọ pé èmi ni mo fẹ́ nà fúnra mi, wúlò kan. Ẹ má gbàgbé wípé a fi Ai, ìlú Ai, a fi bá Ísírẹ́lì wí nínú Bíbélì, àbí? Nígbà tí Ákánì yìí mú nǹkan èèwọ̀ jalè, wàá fi Ai bá Ísírẹ́lì wí. Nígbà táwa mú nǹkan èèwọ̀ yìí kúrò àti Ákánì, Olúwa wá sọ fún Ísírẹ́lì, Ai tí mo fi nà yín yẹn, ẹ lọ pa wọ́n run. So there's some set of people that have covenant, strong covenant with God.
Ó fi Ai bá
Ísírẹ́lì wí. Olúwa tó wá sọ fún Ísírẹ́lì kó lọ pa Ai run. Wà nínú Bíbélì. So àwọn kan wà tán ní.
Ó túmọ̀ sí pé tí ò bá ṣe pé Ọlọ́run fi Ai bá Ísírẹ́lì wí, ọwọ́ Ísírẹ́lì ká ìlú yẹn náà.
Ọwọ́ Ísírẹ́lì ká wọn tó tán bá dá Ísírẹ́lì sí 10, Ai ò tó 1. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ńgbà tí wọ́n Ẹ́?
So ìbínú Ọlọ́run ò ṣeé rù dẹ́n. Ìbínú Ọlọ́run kò ṣeé rù.
Kò ṣeé rù o, Ọlọ́run jẹ́ àárí.
Àmín.
Ṣẹ́rí tí bó ti wù kéèyàn strong tó, tó bá wo backup ẹ̀, tọ́lọ́run bá ti kó lẹ́yìn ẹ̀, èèrà gbé ṣubú. Tó bá rí backup ń kó strong, tó wo àwọn èèyàn tó ní lẹ́yìn, wọ́n strong, ó ní ààrẹ orílẹ̀-èdè, ó ní gbá, ó láwo, ó ní kòkó bá sùn, ṣùgbọ́n tọ́lọ́run bá kò ní àyíká ẹ̀, ọmọ ọdún 5 lè gbé ṣubú. Ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú Ai àti Israẹli nìyẹn. Israẹli rò pé àwọn sì ní Ọlọ́run, wọn mọ̀ pé Ọlọ́run ti lọ. Ọlọ́run bá sì ti lọ, kí wọn kì í gbúrò ẹsẹ̀. Àìpé a máa sọ pé Ọlọ́run ti ń lọ o, ẹjá pé padà, èèyàn onímọ̀ ó ti lọ náà nìyẹn. Ó dẹ̀ wà lẹ́yìn Ai, ó wà lẹ́yìn Ai, ó dẹ̀ lo Ai bọ́n ṣe kéré mọ́ yẹn. Wọn kó tọ́lọ́run bá ti wà lẹ́yìn èèyàn, òun nìkan kọ́ ló ń jà. Àwọn áńgẹ́lì máa darapọ̀, wọ́n á ṣiṣẹ́ yẹn. Tó bá gbé sword nìkan sókè, tó bá ṣe bí eléyìí, àwọn áńgẹ́lì ti lọ sword mẹ́rin pẹ̀lú ẹ̀ sí méje. Ẹyọ kan tó gbé sókè yẹn, bí méje ti bó ń tàn. So wọ́n á fún wọn ní Olúwa gbé àgọ́ wọn wọ̀, wọ́n á ní special strength. Ohun tó ṣẹlẹ̀ sí Israel àti Ai nìyẹn. Wọ́n gbà tí Joshua náà rí wípé ọwọ́ ilé lára wa ju àwọn ilé yóò tó ẹkún tó lòun náà wá ní òye, ó jẹ́ ní ẹ̀mí, ó tètè lọ wájú Olúwa. Olúwa, kí ló ṣẹlẹ̀? Lọ́wọ́ àṣẹ sọ fún pé ẹ ti mú nǹkan àjèjì kan wọ́, ẹ ti jalè. Ta ló jalè? Ẹ lọ wá Ákánì ni. So ó máa ń fà á tó máa tẹ́ Yorùbá ti sọ́lọ̀ nínú ìrìn àjò ẹ̀dá, Kò sí tí ò lè gbé ṣubú.
Nínú kẹ́yìn, ṣé ìyàtọ̀ wà láàrin kéèyàn wà devilish àti pé ká sọ pé èèyàn dangerous? Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ wà nú ẹ̀ o. Yeah. Ẹni tó bá wà devilish, àti tó dáa àti tí ò dáa la máa ṣìkà fún. Wọ́n bá ní èèyàn wà devilish pé ó jẹ́ ìkà, yẹn ló Yorùbá yẹn, ìkà. Ní tá à ń sọ ilé ìyá àwọn èèyàn wa, wọ́n á ní ìkà lènìyàn. Yẹn túmọ̀ sí pé àti tí ó dáa àti tí ò dáa, irú àwọn tí ó bandit ń sìn, ìkà ni wọ́n. Irú àwọn tó ń gbẹ̀mí ẹlẹ́mìí sìn, ìkà ni wọ́n. Tó kọ́ bá ní nǹkan wà dangerous, wípé kíní ìléwu, ìyẹn túmọ̀ sí pé má kàn jẹ́jẹ́ ló dó ló ń sọ fún ẹ. Kì í ṣe pé wá ṣèkà. Fún àpẹẹrẹ ń sìn, electricity dúró báyìí, wọ́n kọ́ danger sí. Tó bá lọ síbẹ̀ tí o bá kò wá ń ṣe pé èèyàn ò tún wá ní débẹ̀ náà, wọ́n mọ tí wọ́n máa mú débẹ̀. Ṣé Yorùbá mi yé yín? Ok, mo fi glove sọ́wọ́, glove ẹ̀hẹ́n, mo lè ṣiṣẹ́ pẹ̀lú ohun tó dé dangerous yẹn. Ẹ ń gbọ́ mi now? Ìyẹn ò kì í ṣèkà. Ohun tí a dì sí ara ẹ̀ láì sọ fún pé ó ṣe kí ni, ó dangerous.
Mo rí fọ́nrán kan tó ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára níbi tẹ́ ti sọ pé "I dangerous, I'm a dangerous man, very very dangerous." Oh, so yẹ kí ìránṣẹ́ Ọlọ́run sọ pé òun dangerous?
Ẹ ṣe gan. Ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run kì í fẹ́ sọ̀rọ̀ síta, ṣùgbọ́n mi àmà sọ̀rọ̀. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ pé wọ́n dangerous. Àwọn gan mọ̀ pé àwọn dangerous, wọ́n wọn kì í sọ ni. Èmi ò dẹ̀ ní rí nǹkan báyẹn kémi náà máa sọ. Àǹtí ó bá dẹ̀ dé standard pé nǹkan rúyàn sókè, tó bá dé standard pé nǹkan rúyàn sókè, àwọn èèyàn máa ń sọ bó ṣe á bá dé pọ̀ pé ṣé ẹ mọ nǹkan tó ń ṣe, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe ní, ẹ mọ ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ni. Now, tó bá dé standard tí nǹkan bá rúyàn sókè, tí ìránṣẹ́ Ọlọ́run bá ní dangerous, àwọn tó dangerous pọ̀. Many ministers of God tó dangerous, jẹ́ nǹkan limited sí ministers of God. Ẹ jẹ́ kí n wá sínú ara. Tá a bá wo President Tinubu, that president, but it's very dangerous. Ẹ ṣe àwọn tó bá ń kọjá lọ báwo kàn lè dédé lọ dúró sójú ọ̀nà. Nítorí kíni? Àwọn tó kó wọn rà. Yes, that's the danger around his life. Lọ́sẹ̀ ìdí ni wípé tó bá ń bọ̀ sí, tó bá ń kó gbé owó lọ́sìn, money, bullion van, àwọn tó ń tẹ̀lé owó, at that very moment, owó yẹn wà too dangerous.
Káyọ̀ danger ó dangerous.
Owó inú ẹ̀ gan wà dangerous. O ò lè sọ pé o fẹ́ mú kó má rànà àbí bẹ́ẹ̀ ṣòwò náà, owó náà ṣàtà ṣàná. Ṣùgbọ́n àwọn tó kó rọra ló máa fi jẹ́ kó sọ pé mo dangerous. Don't just do anything. Electricity tí mo fi ń ṣe example yẹn, wọ́n bá pa transformer tó ń supply iná, tó ń supply, ordinary thing lè mú. But for the fact pé current is flow nínú ẹ̀.
Mo ti rí gan tó ń sásọ sórí ẹ̀.
Ẹ̀hẹ́n, wọ́n kò sí náà, current ti kó nínú ayé ẹ̀ nìyẹn. Ọlọ́run jẹ́ kí current wá kú.
Àmín.
Ṣẹ́rí ministers of God, àwọn mo wo fídíò bàbá Oyèdépò ńjọ́ kan nígbà ayé, I think during the era of President Buhari. Bàbá Oyèdépò ní gbẹ̀rẹ̀ àwọn Fúlàní. Bàbá Oyèdépò ní tó bá rí ẹni Fúlàní tó wọnú ọgbà ẹ̀kọ́ pa. Bàbá sọ bẹ́ẹ̀ lórí if you see any Fulani that come in, then náà sọ pé àwọn náà threat kan máa wá sí, wọ́n máa bomb Canaland.
Àwọn Covenant,
Iná yìí Canaland wọn threat wọn máa bomb ẹ̀ náà sọ pé any Fulani ẹ bá rí, ẹ pa, nothing will happen. Those are the dangerous men. Òdìgbà tó bá sọ pé tó bá wá lọ the word danger, they know that they are very dangerous. Number two, tá a bá wo, mo sì ń sọ mi tí lọ́nu Bíbélì o. Bàbá Skaya lọ́jọ́ kan, thank God mọ bàbá ẹ ti bóyá ó ṣe é ṣe kẹ́ ti bá ohun tí fẹ́ sọ iná pàdé. Wọ́n ń kọjá lọ, àwọn ọlọ́pàá kan dá wọn dúró. Wọ́n dá wọn dúró, wọ́n sọ lọ sọ́bọ̀, sọ lọ sọ́bọ̀. Wọ́n gbọ́n tí mo bàbá ò tí di general evangelist, wọ́n ti ní wọ́n ti, I'm talking of early 2000, early 2000.
Wọ́n dá wọn dúró, àwọn náà ń drive lọ ni, àwọn ló wà ní steering. Wọ́n dá wọn dúró, wọ́n dẹ̀ àwọn ọlọ́pàá yẹn rú ìdíwọ́ tán fi treat wọn. Gbà tó dé standard kan, bàbá sọ fún pé mo ń lọ, mí dẹ̀ ní padà bẹ́ẹ̀ bì. Tẹ́ bá ti gbọ́rọ̀ yẹn rí mi mọ̀ ní tòótọ́. Nígbà wọn máa padà dé, àwọn olè yẹn kàn kọjá lọ ni, wọ́n débẹ̀ ni wọ́n spray àwọn ọlọ́pàá. Ó nìkan ní bullet bá lórí. Torí pé ẹnìkan, those are the dangerous ministers. Òdìgbà tí wọ́n bá sọ wípé mo dangerous o, onímọ̀ yẹn sọ wípé wọ́n pọ̀, àpọ̀ yẹn ló má fi wọ́n pọ̀, àpọ̀. Bàbá Paul Enenche, Dunamis ní Àbújá, àwọn cabal kan, torí bí tẹ́ bá dé church bàbá, 100,000 seaters church yẹn accommodate, very is the biggest so far in Nigeria, kí n má sọ pé West Africa. Record kan ìdẹ̀fẹ́ sọ nǹkan tí máa fi sọ pé bóyá ẹ̀yọ́ ló ń pa, but as far as Nigeria is concerned today, it's still the biggest. Àwọn cabal kan wá plan, wọ́n gba, wọ́n lo government power, wọ́n náà fẹ́ lulẹ̀ yẹn, wọ́n fẹ́ wá destroy yẹn church yẹn. Wọ́n fẹ́ wá ṣe pé wọ́n ti rí bàbá Paul Enenche gẹ́gẹ́ bí threat. Wọ́n fẹ́ wọ́n máa wó church yẹn, àwọn máa ṣe kinní kan. Wọ́n gba gbogbo document ẹ̀ kan gbà ní government, gbogbo ẹ̀ signed and sealed. Àwọn cabal ní presidency, wọ́n dẹ̀ move láti wá wó ibẹ̀ yẹn. Wọ́n gbé caterpillar débẹ̀, wọ́n wó lọ́wọ́ ní caterpillar dó. Bàbá náà wà nínú ìgbàlẹ̀ àdúrà ẹ̀ lọ́wọ́, bàbá Paul Enenche. We are talking of dangerous men of God. Oh, wọ́n dẹ̀ mú ẹgbẹ́ kan yẹn, wọ́n ń wo lọ́wọ́ ní caterpillar kú. Wọ́n máa wá ṣe lọ́la, wọ́n máa ṣe kinní kan. Àwọn tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ yẹn, nígbà tí wọ́n ń sùn tí wọ́n ò jí, ẹnì kíní, ẹnì kejì, ó wà lórí social media, àwọn tí wọ́n sọ wà lórí YouTube. Ẹnì kíní, ẹnì kejì, ẹnì kẹta, tí wọ́n di pé wọ́n ń sùn, wọn ò jí, kò sẹ́ni tó tó dédi caterpillar kóun fẹ́ ṣiṣẹ́, títí kan àwọn cabal táwọn kan ń sùn tí wọ́n mí èémí ìkẹyìn. Àwọn tó lọ gbé caterpillar tẹ̀bẹ̀ náà tẹ̀bẹ̀ náà fi wá gbé kúrò ńbẹ̀. We are talking of dangerous men of God.
Ẹ bọ̀, wọ́n sọ pé bóyá.
Ẹ jẹ́ padà sínú Bíbélì. Elisha, wọ́n ní kàn lọ arrest ẹ̀ wá. Ọba kan ní kàn lọ gbé wá torí pé ó tú àṣírí tí ó fi ìṣúra ẹ̀ sí. Wọ́n kàn lọ arrest ẹ̀ wá, wọ́n dẹ̀ dọ́dọ̀ ẹ̀. Àwọn soldiers yẹn, 51 ni wọ́n, leader wọn ní number one, 50. Wọ́n débẹ̀ nínú Bíbélì. Ẹ ènìyàn Ọlọ́run, bọ́lẹ̀, you are under arrest. Wọ́n ní ká gbé wá. Òun náà dẹ̀ yọjú sí wọn lórí òkè. Tí èmi bá jẹ́ ènìyàn náà, kí iná kó sọ̀kalẹ̀ kó sì jó yín. Iná dẹ̀ sọ̀kalẹ̀, ó jó gbogbo wọn láìkú kan. Kábíyèsí yẹn gbọ́, ó tún ní kán rán another 50 lọ. Àwọn náà tún débẹ̀. Ènìyàn Ọlọ́run, bọ́lẹ̀. Ó tí èmi bá jẹ́ ènìyàn Ọlọ́run, kí iná kó sọ̀kalẹ̀ kó sì jó yín. Iná sì sọ̀kalẹ̀, ó jó wọn. I'm talking of dangerous men. Ẹlẹ́ẹ̀kẹta, 51 míì tán rán lọ, olórí wọn bá kúnlẹ̀ nígbà tó ń wo òkú 102 nílẹ̀ ló kúnlẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run, jẹ́ kẹ́mi mi ó sàn wọ́n lójú ẹ̀. Wọ́n ní kí n mú tí wọ́n rán mi ni, wọ́n ní mú ẹ wá ní. Kí ló dé tó fi kúnlẹ̀? This one is dangerous. I talking to you. Now, ẹ jẹ́ padà sí ọ̀dọ̀ Elijah nínú àwọn ọba. Ó wọnú ìlú Ísírẹ́lì lọ. Ísírẹ́lì, ilẹ̀ mímọ́ Ọlọ́run. Kí ni wọ́n ń ṣe ń bẹ̀ lákòókò náà? Ó sọ pé wọ́n ń bọ òrìṣà, wọn ò ṣètò Ọlọ́run mọ́. Ọlọ́run ò rán ní iṣẹ́ yẹn. Fúnra rẹ̀ lówó pé tí ẹ̀yẹ kẹ́ máa bò sàmbì ẹ̀ rántí Ọlọ́run àwọn bàbá yín tó mú yín kúrò ní oko ẹrú. Ìbínú yẹn ló fi wọnú ààfin ọba tó wà lórí ìtẹ́ ńgbà náà ní ọba Ahabu. Ó dẹ̀ kéde ẹ̀ sí létí wípé torí ní tẹ́ ń ṣe, kò ní sí òjò ní ìlú yìí fún ní àwọn ọdún wọ̀nyí. Kò sọ pé ní ọdún 3 àtààbọ̀, ní àwọn ọdún wọ̀nyí, meaning that pé I don't, it's limitless. Ó dẹ̀ jáde, ó wá sọ fún ọba yẹn pé kì í ṣe wọn, ó sọ ní sọ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi.
Bí ọ̀rọ̀ mi.
Ìyẹn pé Ọlọ́run ló rán mi o.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọ̀run dẹ̀ ṣe é mọ́ gbogbo ilẹ̀ Ísírẹ́lì.
bí ọ̀rọ̀ mi.
Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìgbà tó máa ṣí ọ̀run gan, Ọlọ́run tó wá bá Elijah, Elijah, lọ bá Áhábù sọ kó palẹ̀ ilé ẹ̀ mọ́, afẹ́ rọ̀jò. Ọlọ́run ò rọ̀jò lẹ́yìn Elijah o. Ó wá bá Elijah, afẹ́ rọ̀jò. Àwọn èèyàn ní òwò Ọlọ́run mọ̀. Elijah dẹ̀ gbéra.
Nígbà tí ṣe message tọ́lọ́run sọ fún nìyẹn. Lọ sọ fún Áhábù pé palẹ̀lẹ̀ ẹ̀ máa fẹ́ rọ̀jò. Bó ṣe rí Áhábù, kò deliver message Ọlọ́run. Ó kọ́kọ́ deliver message rẹ̀ láti fi please Ọlọ́run. Áhábù lọ sọ fún àwọn wòlíì Báálì 950, gbogbo yẹn pàdé mi lórí òkè Kámẹ́lì, ẹ mú màlúù méjì dání, ìkan fún mi, ìkan fún àwọn wòlíì Báálì. Ẹnikẹ́ni tí ó bá tọ́ á wà képọ̀ Ọlọ́run, ẹ pé tí èmi náà pé tèmi. Ọlọ́run tó bá fi iná dáhùn làwọn máa sìn.
Ara ẹ̀ ló kọ́kọ́ jẹ́.
Ṣé àmọ́ pé Ọlọ́run rán nìyẹn, àná ó jẹ́ láti fi pò kìkì Ọlọ́run. Mo fẹ́ fi ẹkẹ́ mọ̀ wípé Ọlọ́run sàn ju òòṣà yìí. Tí n bá kàn déédéé sọ pé kójò ká ní kójò máa rọ̀, ẹ̀ tún padà sídìí òòṣà yìí. Bí kí ẹ ká lè pa òòṣà yẹn run sẹ́ẹ̀, ẹ jẹ́ ká ṣe competition yẹn. Lọ́jọ́ yẹn, nígbà tí Ọlọ́run sọ iná kalẹ̀ sí ẹbọ Èlíjà, Báálì ò lè dáhùn. Ọlọ́run sọ iná kalẹ̀ sí ẹbọ Èlíjà, Èlíjà dẹ̀ yọ idà. Dangerous minister of God. Ó pa 950 fake prophets. Gbogbo ogun dẹ̀ wà ní ẹtì wọn. Dangerous minister of God. Jésù lọ́jọ́ kan, Jesus Christ himself is dangerous. Ó ń kọjá lọ lọ́jọ́ kan, ebi ń pa, ó ń wo igi ọ̀pọ̀tọ́ yẹn lọ́ọ̀kan. Ó yẹ kí igi èso lórí. Bíbélì gan confirm pé kì í ṣe àkókò tí Ó yẹ kó so.
ó yẹ kó so.
Ebi ń pa Jésù.
Ẹ̀jẹ̀ lára èso.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ fi igi yẹn wé, ó dẹ̀ fi igi yẹn pòwe fún wọn. Lọ́n torí kò sí èso lórí ẹ̀, kì í ṣe pé torí pé ó fẹ́ pòwe, torí ebi ń pa, kò dẹ̀ sí èso lórí ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ó yẹ kó o so èso láì ní ìgbà àti àkókò.
láì ní ìgbà tàbí
Sọ fún mi tí mi pé mò ń bọ̀ lọ́dún ẹ̀, sọ fún mi. We are talking of dangerous men of God. Jesus Christ says, God, our God as we serve is dangerous. Ikú Jésù, ikú Jésù, mi mọ̀ bóyá dangerous tí mo ń sọ, mi ò bóyá ó ń yé yín.
Ẹ̀ ń túmọ̀ ẹ̀, ó yé wa.
Ikú Jésù ẹ tí ó ń bẹ̀bẹ̀ fún wa ni ò fi jẹ́ ká rí danger side of God again. Ẹ lọ ka Bíbélì dáadáa náà. Don't toy with God. Ah, wọ́n gbé àpótí ẹ̀rí sí orí jẹ́ ń kọ́ parí ti Jésù yẹn. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní igi gbẹ́ngbà Jésù sọ̀rọ̀ sí. Wọ́n padà bó ti gbẹ. Àwọn ọmọlẹ́yìn ẹni, bàbá, igi yìí mà ti gbẹ tẹ́ sọ̀rọ̀ sílẹ̀ kan. Ó ní ẹ ó wá fi igi yẹn pòwe fún wọn. Dangerous minister. Now, ọjọ́ kan wọ́n ń gbé àpótí ẹ̀rí lọ. Úsà wà ní àwọn tó ń tẹ̀lé kẹ̀kẹ́ àpótí ẹ̀rí. Bíbélì sọ fún wa pé màálù kọsẹ̀. And òfin sì wà fún àpótí ẹ̀rí.
Pé kó má kanlẹ̀ ó lè fọwọ́ kàn.
Ó lójú àwọn tí Ó lè fọwọ́ kàn. Kì í ṣe anybody. That's danger, that's danger. Ó dẹ̀ àpótí fẹ́ ṣubú, ó kàn dẹ̀ dì mú kó má ṣubú. Ṣé ó ṣe bí?
Rárá.
Because the ark is too heavy for power. Don't touch it. Ó dẹ̀ tọwọ́ bọ̀ lọ kó ń dá dúró. Lẹ́sẹ̀kẹsẹ̀, agbára náà àpótí ẹ̀rí pa.
Pé kì í ṣe ara àwọn tó yẹ kó fọwọ́ kàn.
Ṣe àwọn tó yẹ kó fọwọ́ kàn? Bí àwọn tó yẹ kó fọwọ́ kàn gẹ́gẹ́ bí òfin àpótí ẹ̀rí, wọ́n wà lọ́tọ̀. Ó dẹ̀ balẹ̀, ó dẹ̀ ṣubú, ó dẹ̀. So when we talk of dangerous minister, apọ̀ apọ̀. Baba Adébóyè gan is part of them. You don't just talk it. Àbí tó bá sọ fún ẹ pé òun dá aṣáájú ẹ. Àwọn tí ó bá dẹ̀ jẹ́ dangerous minister of God, anybody tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, táwọn nǹkan wọ̀nyí bá ti wà ní ayé, is part of dangerous men of God. Number one, tó bá ti jẹ́ pé ẹni tí ò rà àyè tayé mọ́, tó ti pa ẹ̀mí tó fẹ́ràn ayé nínú ẹ̀ pátápátá, tí ò gbé owó lérí, tí ò gbé nǹkan ìní ayé ìní orí, tí kì í ṣe òun ló fi ṣàǹfi gbogbo ayé rẹ̀ wá. Normally, tó bá nídìí wọn wá wá, wọ́n sì ń ṣe kó gbé lérí wà nìyẹn. Number two, ẹni tó gbé àdúrà àti àwẹ̀ lọ́wọ́. Ẹ bá rí ìránṣẹ́ Ọlọ́run tó gbé àdúrà àti àwẹ̀ lọ́wọ́, ó léwu. Bí kò bá sọ fún pé òun léwu, òun gan mọ̀ pé òun léwu.
Tó bá sọ jáde.
Mo ń sọ quality.
Wọ́n fi máa mọ dangerous men of God.
tó bá gbé àwẹ̀ àtàdúrà dání is too dangerous. Tẹ́ bá rí ìránṣẹ́ Ọlọ́run Ẹ̀pọ̀ di mélòó?
Méjì.
Ó di méjì.
Kẹta lè fẹ́ sọ.
Ìkẹta, tẹ bá rí ìránṣẹ́ Ọlọ́run tí ọ̀rọ̀ inú Bíbélì tó ń tẹ̀lé, tí ń ṣe pé bóyá kàn ń gbé Bíbélì sí máa yà gbé sórí Bíbélì gan ń gbé inú ẹ̀. Mi mọ̀ bóyá tí mò ń sọ yé yín. Kì í ṣe ẹni tó ka Bíbélì tó mọ̀ láti Genesis Revelation ní Bíbélì ń gbé inú ẹ̀ o. No, o lè mọ Genesis to Revelation Bíbélì kó má gbé inú ẹ̀, kó máa quote everything lórí. Ẹni tí Bíbélì ń gbé inú ẹ̀ lẹni tí ń tẹ̀lé àṣẹ àti ìlànà. The do's and don'ts are the people that carry Bible inside. Ṣé ń tẹ̀lé mi? Ẹni tó gbé tí ń kà á tó sì ń ṣe àṣàrò lérí ẹ̀, thank you. They are too dangerous. Can't toy with them. They are too dangerous.
Ṣùgbọ́n àwọn kan sọ pé òtítọ́ àwọn dangerous men of God wọ́n pọ̀, bọ́ wọ́n sọ pé kéèyàn tó lè yanu sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, àìní ìwópalẹ̀ ni, pé tí wọ́n bá tẹ̀ dangerous gan, kò yẹ kó lè sọ.
Ẹ ṣe gan. Tí ènìyàn bá dójú ìjà, ó yẹ kó sọ bó ṣe jẹ́ fún wọn. Wó palẹ̀ yìí, àwọn tó ní wó palẹ̀, ṣé ẹni àwọn wo ló ní wó palẹ̀ tí wọ́n mọ̀ pé àwọn ní wó palẹ̀? Tí nǹkan bá dójú ìjà, ó dé ojú ẹ̀ gan, Jésù sọ fún wọn wípé, ǹjẹ́ ẹ mọ ẹni tí mò ń ṣe? Ta ló lè interpret mi fún yín? Kí ni àwọn èèyàn sọ nípa mi náà? Ẹni bá gbọ́ language yẹn lẹ́nu mi, ó dójú ẹ̀ ni. Àwọn blogger gbé nǹkan kan jáde ń bẹ̀ ni, wọn ò mọ ìbẹ̀rẹ̀
Torí mo fẹ́ béèrè náà pé kí ló dé tẹ́ fi sọ lórí pẹpẹ ìsọjí pé
Ṣe rí?
Mo léwu gan o, mo léwu gidigidi gan o.
Ẹni bá léwu, tó bá dé koríta tí ọ̀rọ̀ tí nǹkan fẹ́ bàjẹ́ mọ́ lọ́wọ́, tó sì fẹ́ kí wọ́n farapa.
Tó fẹ́ kí wọ́n farapa.
Bẹ́ẹ̀ ni, ẹ má súnmọ́ mi o, ó léwu gan o. Ìwọ wo ló léwu? Ìwọ wo ló léwu? Tí mi ò bá ní ewu, bá ní kí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, yóò ṣẹlẹ̀ o. Tó bá dẹ̀ wá rí bẹ́ẹ̀, nǹkan báyìí máa ṣe. Wọ́n bá wo ohun tó náà fẹ́ ṣe yẹn pé à ntẹ́ni náà fẹ́ ṣe yìí, ó wúwo, ọkàn àwọn náà fì.
Torí pé kan má bàa farapa
Wọ́n má bàa farapa dẹni, kò sí méjì. Ọkàn wọn máa fì, kò sí méjì pé kí wọ́n má bàa ẹ fẹ́ farapa ni. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ farapa. Ìgbàlá ọkàn yìí mo fẹ́. Ẹ jẹ́ kí n fi nǹkan tara ṣe àkàwé fún wa. Àwọn sójà wà ní ìlú, wọ́n wá protect ìlú. Àwọn ọ̀dọ́ bá gbéra, wọ́n gbé placard, wọ́n ń bọ̀ lọ́dọ̀ àwọn sójà: "We no go gree o, we no go gree." Ṣé ń sáà mi àwọn kó sójà ò lè gbọ̀n yìnbọn sí wọn? Àwọn ọ̀dọ́ tó wá protect náà ni. Ṣùgbọ́n tó bá dé koríta káwọn lè go back, ṣùgbọ́n wọn go back, wọ́n dẹ̀ ń súnmọ́, approach àwọn sójà. Yóò ní tó mú gidá ní mú gidá ní, sójà máa gbébọn kàkà, "Go back." Tó wọn bá go back, á release paa, "Go back," á release to the air.
Iye ọ̀tá wà nú ẹ o.
No, and today, don't come closer. Kò ṣe pé ó fẹ́ wúndì wọn ló ṣe yìnbọn. Ẹ move back. Ohun tó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ yẹn fi jáde, ẹ béèrè lẹ́ẹ̀kan. Tẹ́rí àwọn tó gbé ibẹ̀ yẹn, kí Ọlọ́run kó dáríjì wọn ni. Àwọn tó dẹ̀ ń comment kan lọ tọrọ dáríjì, torí ẹni bá wà ní ṣù mi ní àkóríta yẹn, nínú kó sákò lórí stage tàbí kó má minister ń bẹ̀. Ṣé tí mò ń sọ yé? Nínú kó má minister ní ọjọ́ yẹn, kó fún ní microphone tó náà lè minister ní condition, tàbí bọ́ wá gun orí stage tán, tó wo situation of things, kó bọ́lẹ̀ pé, "Bàbá, ẹgbà mi lè minister lálẹ́ òní, ẹ̀yin ọmọ ẹja tètè máa lọ torí bíbá yìí ewu wà fún wa." Tẹ́rí ní ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, bàbá Òjó Adé, Evangelist Òjó Adé, àwọn ni wọ́n pè sórí stage. Ọgbà máa kí wàhálà yẹn bẹ́lẹ̀, wàhálà yẹn bẹ́lẹ̀ láàrin èrò, èrò pọ̀. It's a very big program. Wàhálà yẹn bẹ́lẹ̀ láàrin èrò, ó di ràgàdà, ó di ràgàdà, ó di ràgàdà. Wọ́n ti ń ja ìjà yẹn bọ̀ wá sí Ibi táwọn ìránṣẹ́ Ọlọ́run jókòó sí, Olúwa wá ń interpret tí wọ́n fẹ́ ṣe pé ọmọ kúrò láàrin rẹ̀, wọ́n gan ní target. Ẹsẹ̀kẹsẹ̀ mo lọ nú mọ́tò. Àwọn tá a jíjọ lọ wà pẹ̀lú mi, wọ́n tẹ̀lé mi lọ nú mọ́tò. Bóyá mo tún padà wá, àwọn security personnel wà ń bẹ̀, ọwọ́ wọn ò ká wọn mọ́, wọ́n ti pọ̀ jù. Kì í ṣe 10, kì í ṣe 20, kì í ṣe 20, kì í ṣe 50. Àwọn tó àwọn wọ́n àwọn míì mọ́ wọn. Ìgbà tí bàbá Ojú Adé under that condition, wọn fi taratara wọ́n ṣáà minister bí wọ́n bá grace wọn ní. Àwọn kan, bàbá Ojú Adé gan tún sọ fún wọn pé ẹ má wo ibi tí wọ́n ti ń jà, ibi ni kẹ́ ẹ kọjú sí, ibi ni kọ́ wọn dáhùn. Bàbá ṣáà tí wọ́n fẹ́ ṣe, wọ́n bọ́lẹ̀. Èmi ló kàn láti minister.
Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ṣé àwọn èèyàn ò fẹ́ kí bàbá Òjó Adé mínísítà ni, àbí kí ni?
Mi ò mọ̀. Kì í ṣe pé wọ́n fẹ́ kó bàbá Òjó Adé minister, kì í ṣe wọ́n wá láti bà nǹkan jẹ́ níṣẹ́.
Kò sí ládìjà nǹkan kan pàtó tá a lè sọ pé bóyá ó fa.
Dọ̀la di bí mo yẹn bá yẹn sọ̀rọ̀, mi mọ̀ tó fà, mi mọ̀ tó fà, ṣùgbọ́n tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi ni mo ń tẹ̀lé.
Ó wá kú kẹ́yìn ó gba microphone.
Bí wọ́n ṣe pè mí sí orí stage, mo kí bàbá Òjó Adé. Bàbá Òjó Adé gan lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti dìde, ni wọ́n ti kó lójú agbo yẹn, wọ́n ti kó ní orí pápá sọjí yẹn. Bí mo ṣe gba microphone tí mo kí bàbá tán ṣe, bẹ́ẹ̀ ni ẹ̀mí Olúwa sọ fún mi pé ọmọ, ìwọ gangan ní target. Àmọ́ pé mi náà kẹ̀rẹ̀ rẹ̀, mi àtàwọn olóògùn àti fàákòrì, mo dẹ̀ mọ̀ pé Ẹ customer dáadáa ni.
Customer dáadáa ni.
So àti fàákò láìmọye ìgbà tá a ti pàdé. So ohun tí mo kọ́ gbọ́ ni wípé bá fẹ́ mi ní ṣiṣẹ́ tó 30 ìṣẹ́jú máa fi rí tó kọjá agbára mi. Tẹnu tó kọ́ fẹ́ tẹnu mi jáde ni pé kí n fi máìkì sílẹ̀, kí n pé bàbá yẹn pé bàbá mi lè mínísítà. Wọ́n sọ fún mi pé wọ́n train mi níbi tí oríkì Ọlọ́run tí mo sì ní, Ọlọ́run nínú Bíbélì tí ń jẹ́ Jèhófà, mo bá kì í dé koríta kan, màá ní arógun má sá, arógun má tìdí, arógun má ṣojo. Ẹsẹ̀kẹsẹ̀ lèmi náà ń bọ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀. Wọ́n lọ arógun má sá, arógun má ṣojo. Ẹ̀mí Olúwa ní pé wọ́n jáde, àwọn tó fẹ́ dàgbò yẹn. Ẹ gba máìkì yẹn. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bà agbo yìí jẹ́, ẹ jáde. Mo kà seven, one, mo kà dé seven, kò sẹ́ni kankan tó jáde. Everybody ń wò mí. Ó pọ̀ wọ́n dẹ̀ àmọ́ wá ń sọ̀nà ọkọ mi pé àwọn pípọ̀ ti lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Olúwa tó sọ fún mi pé wọ́n wà nù agbo, ó ní ṣe iṣẹ́ ìránṣẹ́ tó 30 ìṣẹ́jú kó tó rí ní tí ó ṣẹlẹ̀. Pé wọ́n jáde. Mo ti ka 1 to 7, wọ́n jáde. Mo ní kẹ́ ẹ jáde, ẹ jáde. Ẹ̀mí ò rò pé mo bí iṣẹ́ ìránṣẹ́ tẹ wà.
Ṣé Olúwa ló ní kẹ́ ẹ ka seven fún wọn ni?
Èmi kò dìgbà tó Olúwa bá sọ pé ṣe lè ṣe lè ṣe lè nà. Ọmọ ẹ̀mí lèmi náà. Tó Olúwa bá ti fún wa ní instruction náà, gbọ́ ohun tó yẹ ká ṣe. God will give you 50, you do 50, making 100. That is how God works.
Wọn wá jáde lẹ́ẹ̀kejì náà.
Ẹ jáde. Mi ò rò pé mọ abẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi lè bọ́lẹ̀ fún yín lórí pápá yìí. Mi ò lè kó bí fún yín. Tẹ́ ẹ bá jáde, nǹkan kan ṣẹlẹ̀ sí yín o. Tẹ́ ẹ bá ya wèrè ní ibi ẹ, tẹ́ ẹ bá ibi tí gbólóhùn yẹn ti ń jáde nìyẹn. Mi ì fẹ́ fi máìkì sílẹ̀, mi ì fẹ́ sáfógun torí pé bàbá mi wà lójúṣe. Àwọn kan tó wá yẹn náà, wọ́n ní ìdí ìgbàlà. Ní ìgbà míì kẹ̀dẹ̀rẹ́, ohun tó bá le la fi ń gbà nǹkan tó le tó lè rọ̀.
Bí àṣà olórin yẹn.
So ibi tó bá lè sílé náà la ti ń bọ́ ọmọkùnrin. Jagunjagun ni bàbá mi, aṣáájú ogun lálá, kẹ́yìn ogun lábọ̀. Bí mo ibi tóun yẹn ti ń lé bọ̀ nìyẹn. Tẹ́ ẹ bá jáde, ó lè ní kẹ́ ẹ ya wèrè ń bì tí ẹ yà máa sọ tá yà á dà fún yín bì tí ẹ pé ẹ ní rí wòlíì gan tí ó bá yín wẹ̀. Kì í ṣe pé kò sí wòlíì, ṣùgbọ́n ẹ ní rí, ẹ wà, ẹ ní rí. Ẹ bá déwájú wọn gan, wá ní ẹ lọ bẹ́ni tí ẹ dárí mọ́. Tẹ́ ẹ bá jáde, ń báyìí báyìí á ṣẹlẹ̀ sí yín. Tí ó bá wá ṣẹlẹ̀ sí yín, Kí ẹ lè mọ̀ pé mo gbé Ọlọ́run yìí dání tòótọ́, máa ya Bíbélì, ajẹ́pọ̀ Ọlọ́run yìí ò sí mọ́. Wèrè ló lè ya Bíbélì. Orí mi ò ní dàrú kí n ya Báìbù. Gbọ́, tí ẹ bá fẹ́ confirm ohun tí èèyàn gbé lọ́wọ́, wípé ohun tí mo gbé lọ́wọ́ ojúlówó ni, Ojúlówó ló dá mi lójú, nǹkan ènìyàn lè fi ṣe àpẹẹrẹ ìdánilójú pé ohun tí mo gbé lọ́wọ́ ó dúró dáadáa.
Sọ ti dájú sí.
Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ ya Bíbélì. No, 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 no. Nígbà tí orí mi ò dàrú, ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ pé ohun tí mò ń sọ, mo confirm wípé mo ní ẹ̀mí mímọ́, mo dẹ̀ ní
Ṣùgbọ́n tó bá yẹ kó wọ́n á padà da pápá ìsọjú lọ́jọ́ yẹn ńkọ́, ẹ máa ya Báíbù?
Náà kì í ṣe pé dá pápá sọjí irúkọ mo sọ pé tí wọn bá jáde, èmi á ní kí wọ́n wọ wèrè.
Náà bá jáde,
Tí wọ́n bá wá wọ wèrè yẹn láàrin agbo, èmi á ya Báíbù.
Tẹ bá ní kán wọ wèrè yẹn, tán bá wọ wèrè ńkọ́?
Wọn lè wá wọ̀ ọ́. Mo ní májẹ̀mú tí mo bá dà pọ̀ ní wọ kí ni.
Síbẹ̀ yẹn lọ́lọ́ yẹn dájú tó ni.
Ọlọ́run ò dájú, ṣùgbọ́n wọ́n máa ń tí àwọn Ní agbára tó.
Wọ́n pé síbẹ̀ ló dá yín lójú.
Wẹ́, Ọlọ́run jẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run. Ọlọ́run lágbára. Ẹ gbọ́ mi sà, Ọlọ́run ní agbára. Kì í ṣe pé bóyá ó ti ṣẹlẹ̀ rí bí nílùú tá a wà yìí. Ẹ àárín ọjà bẹ́ẹ̀ ló ti ya wèrè ìṣẹ́jú 5. Ó kàn display ẹ̀ fún wọn kó lè mọ̀ pé Ọlọ́run jù ú lọ.
Nílùú Ẹ̀sà Òkè ń bí.
Pẹ̀lú orí ọ̀fẹ́ ti Jésù.
Kí ló wá ṣe lọ́jọ́ yẹn? Kí lẹ́yìn yẹn wá ṣe?
Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká mójú tẹ́lẹ̀ náà. Alágbára àjẹlẹ nìyẹn. Ẹ gbọ́ mi, alágbára àjẹ ni. Ó dẹ̀ lè rí, mo dẹ̀ jẹ́ kó yẹ wípé mo Ọlọ́run jù ẹ lọ. Wọ́n máa fi hàn pé mo jù ẹ lọ ní bí èmi gan tó bá dé ìkóríta kan, èmi náà máa ń sọ fún ènìyàn wípé kó lè mọ̀ pé mo ní Ọlọ́run yìí o, kó lè mọ̀ pé mo ní Ọlọ́run o, wàá dẹ̀ rí Ọlọ́run yẹn, á dẹ̀ rí. Mo lè fún yín ní instances tí wọ́n sì wà láyé tí wọ́n lè fẹnu sọ pé ó tọ́ ní bàbá àṣẹ òní sọ. Kí n ṣe tí máa ní kán lọ bá mi pè wọ́n wá. Tẹ̀rẹ́sà mi, ẹni bá ok, ẹ ẹ à ń sọ nípa ọkùnrin kan nínú social media, ó pè rẹ̀ ní wòlíì kan, mi fẹ́ dárúkọ ẹ̀ torí à lọ sí díẹ̀. Ó ń sọ̀rọ̀ sí bàbá Ẹ̀sìkáyà gidi gan, tó ń ro kúrò wọn, tó lóun ti lọ mọ́nítọ̀ wọn, òun gbogbo bọ́n ṣe síìkì, òun ló jẹ́ kí gbogbo ayé mọ̀ pé bàbá síìkì lọ́gbọ́n social media. Arákùnrin tí mò ń sọ yìí, ẹ lè mọ bí bàbá Ẹ̀sìkáyà náà ṣe wà dangerous tó. Bàbá mínísítà lọ́wọ́ ló lẹ̀wọ̀n lóko ní Àkúrẹ́ stadium. Bàbá ní ẹni tó sọ oko yẹn, àwọn gbé ìpele lórí. Ọ̀sẹ̀ tó tẹ̀lé náà rú wá bá bàbá nígbà tí ó lè sọ tí ó ṣe kiri, òsín tó ṣe tó dọ́gba mọ́. Wọ́n dẹ̀ ṣe gbèdé gáràjì ọlọ́dẹ náà lọ. Mùsùlùmí ni gẹ́gẹ́ bí ohun tá a ti gbọ́. Ibẹ̀ ni Olúwa ti ní bàbá sọ pé ìpè tá a gbélé ẹ lórí ó máa ṣiṣẹ́. Kò fẹ́ òkọ̀. Òní mo ṣe sọ bọ́ sórí social media pé Ọlọ́run ò pè ẹ́, ìpè ẹ́ sí káyà náà gbélé ẹ lórí. Ìpè ẹ náà ló wá ta àbùkù bá lórí social media báyìí. Ìpè yẹn ti kú lọ́wọ́ ẹ̀. Tó bàbá sọ̀rọ̀ yẹn ó dẹ̀ rí bẹ́ẹ̀. Nǹkan ń pè ní ìránṣẹ́ Ọlọ́run yẹn ó gbọ́dọ̀ sọ kó rí bẹ́ẹ̀.
Ní ayé òde òní, ká padà sórí ọ̀rọ̀.
Mo mọ̀ ká tó kó mbẹ yẹn. Ṣẹ́ni tó máa ń dùn mí jù ni pé àwọn ọmọ Ọlọ́run gan ò mọ bọ́lọ́run wọn ṣe tó.
Ọlọ́run.
Tẹ́ bá ka comment mi, máa lọ wo standard wọn, máa rí pé ọmọ mi pastor ni, ìmí evangelist ni, ìmí Christian ni. Wọn ò mọ bọ́lọ́run táwọn gan sì ṣe tó. Wọ́n mo ń ka àwọn comment kan, mo dẹ̀ rẹ́rìn báwọn pípé yóò mọ bọ́lọ́run wọn gan táwọn gan sì ṣe tó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé olóògùn ni tó gbé ìwé ẹran dání tó ní túọ́, máa ní ó yá wèrè ń sìn. Àwọn ẹlẹ́mìí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n comment búburú yìí ló máa sọ wípé à ó jẹ́ sunkún lọ́dọ̀ ẹ̀, ohun tó gbé dání àṣẹ ni o. Ṣùgbọ́n wọn mọ̀ pé Ọlọ́run ju àṣẹ lọ. Wọ́n ti yọ àfọ̀ṣẹ́ sẹ́mi rí ìlú yìí, kò sógèdè tí wọ́n pa tán. Ẹtún mi kì ní ìlú Ẹ̀sà Òkè. Ọlọ́run ṣe orí social media ló máa bọ́ sí àwọn ọmọ Ẹ̀sà Òkè àwò tí n bá parọ́ kan gbé síta pé bàbá irọ́ ló ń pa, kí n gbé evidence wá fún wọn nílùú yìí. Ṣé àjẹ ilé ògbóni, ṣé àjẹrun bíbà pẹ̀lú àdúrà ni. Mo wọ́ bẹ́ẹ̀, mo dẹ̀ sọ pé mo jẹ́ bí irun, wọ́n ń ṣèpàdé, mo dẹ̀ jáde.
Ó ti wọlé ní. Tẹ́ bá fẹ́ kán lọ fídíò ẹ̀, máa ní kẹ́ lọ fídíò ẹ̀. Bá ṣe tán, máa mú iná bẹ̀ ẹ ya fídíò ẹ̀ lẹ́yìn ìlú yìí, nílùú yìí.
Ibi táwọn ògbóni ti máa ń
Tó ti ń ṣèpàdé ògbóni pẹ̀lú orí ọ̀fẹ́ ti Kristi, mo dẹ̀ wọbẹ̀ nípa agbára ẹ̀mí mímọ́ inú mi. Wọ́n ṣèpàdé lọ́wọ́, mo débẹ̀. Àwọn tó ń ṣèpàdé ọ̀gán ti kú tán.
Ẹ̀rù ò bà yín lọ́jọ́ yẹn tẹ́ ń lọ bẹ̀ ni?
Bíbélì ò fún mi, Ọlọ́run ò fún mi lẹ́rù. Ó sọ pé a kò fún ẹ ní ẹ̀mí ẹ̀rù.
Ẹ bọ̀, ṣé kì í ṣe àtójúbọ̀ ìgbà tó máa ń ṣe tiwọn tẹ́yìn kẹsàdédé lọ ń bá wọn pé?
Bàbá mi mo fi jọ Ọlọ́run, mo fi jọ Babalọ́lá. Babalọ́lá náà ti dánrú ẹ̀ wò. Bẹ́ẹ̀ ni sà, àtọ́júbọ̀ kọ́, mo lọ kéde ìhìn rere fún wọn ni. Ẹ fàyè fún Jésù, bẹ́ẹ̀ bá fàyè fún Jésù, inú ọ̀pọ̀ àpáàdì lẹ́ ń lọ. Ibi èyí kò sì ní gbà yín fún ìpàdé mọ́. Mo fi jọ Èlíjà ni tó wọ̀lú Ahabu wá sọ fún ọ wípé ẹ ní rí òjò. Bẹ́ẹ̀ ni mo fi jọ wọ́n ni. Tó kì í ṣàtójúbọ̀, mo fi borí gbá nínú Bíbélì ni. Mo sọ fún mi pé come to tough ni mo ti train láti kékeré. Kì í ṣe training iṣẹ́ Olúwa o, toughness ibẹ̀ yẹn ni mo gbé dénú iṣẹ́ Olúwa.
Sọ fún wa nínú fọ́nrán tó kọjá náà pé.
Ó ní mo gbé dénú iṣẹ́ Olúwa, ruggedness yẹn mo gbé dénú iṣẹ́ Olúwa. So wẹ́ mo dúpẹ́ pé Ọlọ́run ò gbà kó lọ́wọ́ mi, because I still use it against the powers of darkness. Tó bá lé lálejò, mo mọ bí ṣe máa wọnú gbọ́ àdúrà lọ bọ́lọ̀ sọ̀rọ̀ tí mo sì ń béèrè.
Iṣẹ́ ìránṣẹ́ àti ẹ̀rọ ayélujára lẹ́yìn òde.
Àti parí ọ̀rọ̀ tá a sọ o, ẹ má ti ya bọ́ sáyélujára o. Nítorí pé ọ̀rọ̀ tí mo sọ yẹn sì pọ̀ jù yẹn lọ. Right, nígbà mo ní màá ya Bíbélì, mo sọ sí pé orí mi ò dàrú débi pé màá ya Bíbélì. Nígbà tí mo sọ gbólóhùn yẹn tán, àwọn ará bíbẹ̀ sì ní jáde pé tẹ́ ẹ̀ bá jáde, màá ní kẹ́ mo ti ka 1 to 7 wọn jáde.
Fò lóòótọ́.
Mo ti ka 1 to 7 wọn jáde. Tẹ́ ẹ̀ bá jáde, màá ní kẹ́ ya wèrè nbí. Tẹ́ ẹ̀ bá wá ya wèrè, èmi fúnra màá ya Bíbélì. Ìdánilójú wípé ohun tí mo fẹ́ sọ máa rí bẹ́ẹ̀. Mi ò lè ya Bíbélì, orí mi ò dàrú. Àbí àbáwá ọ̀rọ̀ sọ Ọlọ́run kì í máa ń sọ ni. Kò sí ọ̀ṣọ́ Ọlọ́run náà tí ó sọ ju ohun tí mo sọ yìí rí. Tí ọ̀ṣọ́ Ọlọ́run kì í sọ rí ni pé tọ́lọ́run ò bá gbàdúrà, á jẹ́ pé Ọlọ́run ò sí lórí òkè mọ́. Tí ẹ kì í gbọ́ ni? Sọlọ́run wá kó lórí ìtẹ́ yìí.
Kókó ń bẹ̀ o.
It doesn't mean ọ̀rọ̀.
Bọ̀ ṣé tẹ bá sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn ń bọ̀ o, bẹ́ẹ̀ ṣe sọ yẹn, ṣé ó dá yín lójú pé tàn bá jáde wọ́n máa ya wèrè lóòótọ́ ní abẹ́ kan fi dẹ́rù bà wọ́n?
Èyí tẹ́ bá kà sí méjèèjì, tẹ́ bá ní mo fi dẹ́rù bà wọ́n, good. Ṣùgbọ́n èmi mọ̀ pé mi fi dẹ́rù bà wọ́n. Mo lè má sọ ní moment yẹn, kí n tó ṣe administration 10 minutes, wàá rí ní tí mo sọ. Mo lè má sọ jáde.
Ìgbà táwọn á jáde, kí ló ṣẹlẹ̀?
Nígbà máa tó ká 1 to 3, tẹ́ ẹ̀ bá jáde, rẹ́rẹ́ àrùn bíbá yìí one, wọ́n máa ń jáde. Nígbà tá a máa wo ilẹ̀, wọ́n lé ní 60.
Kí lẹ pé?
70 plus.
70
Torí wọ́n kọ orúkọ wọn, wọ́n kọ orúkọ wọn, wọ́n wá ń jáde. Àwọn fídíò ẹ̀, tẹ́ bá fẹ́ fídíò ẹ̀, máa fún yín.
Yóò wù mí láti gbà.
Máa fún yín, ẹ play ẹ̀.
Ibi ẹ bá wà.
Ẹ rí tí mo ti pè wọ́n, wọ́n wá ń jáde.
Kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀ gangan táwọn fi?
Èmi ò béèrè ohun tó ṣẹlẹ̀. Mo ṣáà pé gbogbo ìgbà tí ẹ fẹ́ da ìpàgọ́ Ọlọ́run rú.
Gbogbo yín pátá.
Ẹ jáde. Wọ́n dẹ̀ ṣe ń jáde, ẹ máa dọ̀bálẹ̀. Gbogbo wọn sì dọ̀bálẹ̀, wọ́n sì dọ̀bálẹ̀ pátápátá.
Dọ̀bálẹ̀, ẹ ṣe kẹ́ dọ̀bálẹ̀.
Wọ́n dẹ̀ ṣe dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀.
Mo yín sọ̀rọ̀ pé lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ mi lẹ fẹ́ ṣe léyìí ni Olúwa sọ fún mi pé olórí wọn méjì, ẹni tó lìdí wọn gangan gangan, ẹnìkan kò ti jáde, àwọn méjèèjì síta.
Ẹ má béèrè àánú. Ó kọ ọkùnrin méjì mẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ fún wa gbé máìkì sẹ́nu, ó kù ẹ̀yin méjì. Olúwa sọ fún mi pé ó kù ẹ̀yin méjì. Bẹ́ẹ̀ ni mo gbọ́ Akeem. Akeem wọ́n gan ni head wọn tó tẹ̀lé wọn wá. Ẹ bá bọ́ ta. Akeem dẹ̀ jáde, ẹnì kejì náà dẹ̀ tẹ̀lé. Àwọn blogger ò gbé yẹn.
Bọ̀ mi ò ní kò rìn.
Ta ló wá sorúkọ ẹ̀ fún?
Wọ́n wá.
Ara àwọn boys yẹn àbí?
Ẹ́?
Ara àwọn boys yẹn ló sọ pé Akeem ló lead àwọn wà bí?
Kì í ṣe àwọn boys, àwọn boys wà lórí ìdọ̀bálẹ̀.
Kó lẹ́yìn tí wọ́n mọ̀ pé Akeem ni.
Ẹ fi yẹn lè pẹ̀lú Ọlọ́run.
Májẹ̀mú ló wà ní pèsè.
Wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ ṣe jáde, wọ́n dọ̀bálẹ̀, wọ́n dọ̀bálẹ̀, wọ́n dẹ̀ ṣe dọ̀bálẹ̀.
Ẹ̀yin méjèèjì.
Akeem náà jáde. Mo ní kó Kim kúnlẹ̀ síbẹ̀ yẹn, ìkejì ẹ̀ náà kúnlẹ̀ sí ẹ̀gbẹ́.
Mo gbé Ọlọ́run ìgbàanì lọ́wọ́. Mi ò kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run ṣá.
Ṣe ṣe tá àti fàyè ń fún Jésù?
Àwọn kan ní òkú
Gbogbo ẹ̀yin tí ẹ gbóògùn dání, ó yẹ máa kúnlẹ̀.
Máa mú bọ̀ ń bì. Kó má bàa jóná mọ́ ẹ lára. One.
Ẹ kúnlẹ̀ bí tẹ̀wá.
Ogun wà lára ẹ̀ bàbọ̀.
Dìde pẹ̀lú ògùn ọwọ́ ẹ̀.
Tí gbogbo ẹ̀rìn ló wà recorded?
Tí n bá Tírí tó bá dìde, ojú ẹsẹ̀ ń bẹ̀yẹn ní nǹkan ti ṣe ọ́.
Àfún yín fídíò ẹ̀.
Ẹ ṣùgbọ́n ìwọ̀nba tá a rí yẹn, bí ìṣẹ́jú kan àbí ẹ là wá rí.
Ọlọ́run ṣe rí àwọn tó ṣiṣẹ́ yẹn, mo ti fún wọn lẹ̀ fọlọ́run.
Ẹ ti sọ́lẹ̀ kan pé kọ́lọ́run dáríjì wọn.
Òun sọ pé mo di ọ̀nà ni aláàánú lọ́lọ́run.
Irú wàásù wo lẹ lè ṣe fún irú àwọn yẹn?
Wọ́n lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, wọ́n wá padà lọ post fún fídíò tí mo sọ. Àṣe àṣìṣe àmọ́mọ́ kọ́ ti bẹ̀yẹn o láti fi tàbùkù Ọlọ́run ni o tàbí ìránṣẹ́ Ọlọ́run o, ṣùgbọ́n bọ́rọ̀ ṣe rí gan-an rèé o. Nígbà wọn wá jáde tán, I pray fún wọn. Bóyá ẹ lọ bá àwọn pásítọ̀, wọ́n sì lọ bá àwọn pásítọ̀, wọ́n lọ bá àwọn pásítọ̀, pásítọ̀ pray fún wọn, wọ́n forúkọ yín lẹ̀. Ọjọ́ Sunday tó tẹ̀lé, wọ́n kúkú wá church, wọ́n kúkú wá church. So kí gbogbo ògo jẹ́ ti Ọlọ́run. Ṣe rí gbogbo incident tó ṣẹlẹ̀ yẹn, èmi ò ní expect wípé ẹ mọ̀ ibi tí àwọn kan sọ sí pé ibi tí inú ti ru, lẹ́nìkan bá sọ pé kò yẹ kẹ́ bínú, Ọlọ́run fààyè bínú lẹ̀, ó kàn ní kí a má yẹ kẹ́ ẹ̀ṣẹ̀ wọ̀ ni. Mi ì dẹ̀ sọ nǹkan ẹ̀ṣẹ̀ ní gbogbo ohun tí mo sọ, ṣùgbọ́n tó lára nǹkan tó kàn ń jọ mí lójú jù ń bẹ̀ ni pé àwọn kan tó tún wá pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, wọ́n wá ṣe fídíò yẹn, èmi gan pè mí wèrè, èmi gan pé kò sí tí ò sọ tán, mo kàn rẹ́rìn ni. Mo wá lọ ń wo account wọn, mo rí mi inú wọn tó jẹ́ wípé gbogbo fídíò tó ti ń post lájọ ti ń post, kò sí ètò kọjá 1,000. Charity tèmi yẹn ló fi wọ́ thirty something thousand. Mo ní nǹkan tó ń wá gan náà, nǹkan tó ń wá gan náà nìyí. Ṣùgbọ́n tó bá wá ṣe nǹkan àbùkù, let's assume pé you are a minister of God, ó dẹ̀ wá rí ìránṣẹ́ Ọlọ́run kan náà tí ó wá tiẹ̀ wá kù díẹ̀ káàtó. Galatia 6:1 máa ń quote fún wọn. Níta bá rí ènìyàn kan tí ó ń ṣubú lọ, if you see any brethren, ará tó ń ṣubú lọ, ará ní Bíbélì pé, just not just ènìyàn, ará, the brethren tó ń ṣubú, ó ní ìwọ tó jẹ́ ẹni ẹ̀mí, ó ní kó ru restore ẹ̀, mú bọ̀ sípò nínú ẹ̀mí tútù, in calmness, nínú ẹ̀mí tútù.
ìbínú tàbí
Galatia 6:1. Ó ní kí wọ́n fúnra ẹ náà tó fẹ́ restore èèyàn yẹn o, restoration yẹn o, kó tún kíyè sára kí wọn náà má bàa tún ṣubú. Ìdí ni wípé ìwọ tó fẹ́ restore ènìyàn tó wá bẹ̀rẹ̀ sí ní bú ní ṣe restoration. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n bọ́ bí tí wọ́n dẹ̀ sọ̀rọ̀, mo wò pé tó bá pẹ́ bá ní pé táwọn tó ní àwọn ẹnì kan tí ní ìwó palẹ̀, ṣé àwọn yẹn ló ti ní ìwó palẹ̀? Tó wá júwò ìwó palẹ̀ fún mi wípé mo rí ewu tó ń bọ̀, mo rí Boko Haram fẹ́ attack mi, mo dẹ̀ sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá kúnlẹ̀.
Má débi, èmi náà níbọn o.
Aha, wọ́n wá ní mi ní ìwó palẹ̀. No, I can mi ò níbọn tí mo lè fi prevent ara mi, ò lọ́bẹ̀, mi ò ní òkúta, mi ò ní igi, mo ní ọ̀rọ̀. Tí n bá sọ yẹn náà kò pọ̀jù fúnra mi. Ohun tí ṣé mo mọ tó lè ṣe pẹ̀lú ohun tó wà lọ́wọ́ wọn ni kí n gun stage kó di gbà o, tàbí kan náà ọmọ mi náà lè gbà o. Ṣé mo mọ ohun tó lè ṣe ni? So, and I need to prevent myself, to prevent the program, to prevent the pastor, to prevent my subject àjọ lọ síbẹ̀. So what I've said, ohun tí mo ti sọ yẹn, ẹni bá rí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹni bá rí gẹ́gẹ́ bí ohun tí ò dá, káwọn nǹkan kọ́kọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, torí mo padà lọ síwájú Olúwa. Olúwa, ṣé mo kọjá àyè mi? Olúwa ní tẹ̀síwájú, má dáhùn lórí social media, má dáhùn lóhùn fúnra mi. Lára dáhùn lóhùn fúnra mi, Olúwa náà ni ẹ̀yin náà sọ pé ẹ fẹ́ wá interview. Ó máa ń dùn mí pé nǹkan burúkú la máa ń entertain ní orílẹ̀-èdè. Kò dáa, anything good. Ṣé rí nínú program yìí o, Olúwa gbé ẹ ẹ kí ló ń pè kí ni stroke, Olúwa wo stroke, this same program, stroke wà heal o. Gbogbo ẹ̀ láì máa gbé sórí social media, máa fún fídíò gbogbo ẹ̀.
Nínú pàgọ́ yẹn.
The same program yìí o, stroke wà heal o, oní stroke, oní cancer, ní same program yìí o. Ẹni tó ní ẹ̀fọ́rí túlù for a very long time, ní same program yìí o.
Àbẹ́yìn pẹ̀lẹ́ nìkan jà ló kú ló dábẹ̀ yẹn cut tó kàn
Ṣé wá rí ohun tó dùn mí jù ni pé ẹni tó kọ̀ tiẹ̀, a trace ẹ̀, ẹni tó post ẹ̀, a trace ẹ̀. Ó wá jẹ́ lára àwọn onífídíò tí church tó invite mi.
Tí wọ́n lò.
Àjíjọ wà ń bẹ̀ ni. A trace ẹ̀, mo get orúkọ ẹ̀, mo get phone number ẹ̀, mo get picture ẹ̀, mo get everything nípa ẹ̀. Mo dẹ̀ sọ fún pásọ̀ yẹn pé ọmọ yín tó ṣe kìíní, bàbá yẹn bẹ̀ mí, wọn làwọn àbá mi. O ò rí gbogbo ohun tó dáa níbẹ̀ yẹn
Kò rí mú.
Ó wá jẹ́ nǹkan tí à ń sọ pé kí a má tàbùkù ara Kristi mọ́. Ìwọ gan wà náà, ó dẹ̀ wà náà, ó dẹ̀ pé rẹ ní member tó bàbá yẹn ní member yẹn ti lọ kó lọ́dọ̀ Èkó ló wà ń sìn, kò sí ní Ọ̀ṣun State mọ́, kò sí lọ́dọ̀ àwọn tí tó pé àwọn máa ń pè wọ́n táwọn bá fẹ́ ṣerú program báyẹn láti wá fídíò.
Ó kàn wálé fún program.
So ẹni tó ṣe àmọ́ kì í ṣe ara àta, ara ilé ni. Jésù, ọ̀rọ̀ Jésù ló ṣe ẹ̀yin ara ilé ni, pé ara ilé ẹni ni ọ̀tá ẹni, ara ilé ló ṣe.
Eléyìí tí mo fẹ́ béèrè
A ní kó wá gbé gbogbo ẹ̀ báyìí ni honestly, máa ti pè, máa ti pray fún. God bless you for this. Nínú program yẹn, àjẹká o. Nínú program yẹn, ààrẹ tó sọ pé òun ti bá yé àwọn ọkùnrin kan jẹ́, tó dẹ̀ ń dárúkọ wọn, táwọn náà dẹ̀ wà nù agbo. Ó ní kán má jáde, mo ní kán lọ rí pásítọ̀. Ó ní òun ti bá yé nípasẹ̀ ìbálòpọ̀ ni o. Ó ní àwọn kan tó bọ̀ ń lò pọ̀ lágbájá bá òun ti bá yé ẹ̀jẹ̀, kò lè sóríire mọ́. Táwọn èèyàn pariwo tó dẹ̀ mọ ẹni yẹn, mo ní kán má jáde o, lọ rí pásítọ̀. Tó dẹ̀ wá rí pásítọ̀. This same prayer, wọn dẹ̀ rí yẹn gbé. Àwọn tó dáa tọ́lọ̀ ń ṣe ń bẹ̀, wọn rí gbé. So èyí tí ó wá sọ pé ẹ ó fẹ́ ya Bíbélì, ohun táwọn rò pé àwọn fẹ́ fi ṣe pé àwọn fẹ́ fi ní followers, àwọn fẹ́ fi trend, àwọn fẹ́ fi ní kinní kan, ṣùgbọ́n wọn kì í rí àtúbọ̀tán ẹ̀. Àtúbọ̀tán nìkan máa wò, ó máa ń lẹ́yìn tí ò dáa, torí pé o ò lè já òrùlé ẹnìkan ó fẹ́ fi bo tiẹ̀, kò possible.
Tó ní bẹ́ẹ̀ bá ní oore ọ̀fẹ́ àti máa wo irú fọ́nrán tá à ń ṣe, ọ̀rọ̀ mọ̀rẹ́ tẹ́lẹ̀ sọ fún
Kódà gan máa ní kán tag ẹ̀. Tẹ́ bá ṣe tán, tá a bá rí lórí tẹ́yìn báyìí, ẹ̀yin lẹ́wà interview mi báyìí, tẹ́ bá gbé sórí kìíní tá a náà bá rí, màá sọ fún àwọn media mi pé kán bá mi send ẹ̀ sí, kán bá kọ́ síbẹ̀ kókó lọ wò, kọ́kọ́ lọ bọ́ lọ́rùn èmi wọn àtọ́ lọ́run ló dẹ̀ kù sí. Wọn kò sí tí èèyàn ṣe báyìí kò ní àtúbọ̀tán.
Àwọn tó máa ń ṣe
Torí ìwọ gan mọ̀ wípé ní koríta yẹn tí arákùnrin yìí sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ, tí o dẹ̀ rí àwọn tó dẹ̀ jáde ní tòótọ́.
Tí a bá ń concentrate too much lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media, ṣé kò lè affect iṣẹ́ ìránṣẹ́ negatively? Pé lágbájá bú mi, mo gbọ́dọ̀ dáhùn.
Ẹ ṣe, Bíbélì sọ ọ̀rọ̀ kan, ó ní má ṣe dá wèrè lóhùn, má dá aṣiwèrè lóhùn kó má bàa dàbí tirẹ̀.
Wọ́n á ní dá
The following verse, ó ní dá aṣiwèrè lóhùn kó má bàa rò pé. So ètò túmọ̀ sí pé méjèèjì ló wà effective. Bí ó wá depend lé situation tí nǹkan bá tí wọ́n bá rí pé ọ̀rọ̀ tó sọ yìí, nígbà tí bẹ́ẹ̀ sọ pé má dá aṣiwèrè lóhùn ẹ kó má bàa dàbí wèrè bíi tiẹ̀. Aṣiwèrè onírúurú ọ̀rọ̀ tó máa sọ, wọ́n á pé ọ̀rọ̀ aṣiwèrè lè jẹ́ dànù. Aṣiwèrè tún máa sọ àwọn ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tá aṣiwèrè yìí sọ yìí, ó yẹ kán fún ní èsì, kì í ṣe nítorí aṣiwèrè náà, nítorí àwọn tó gbọ́. Oní Bíbélì ń try láti sọ. So tí èèyàn bá silent, total silent, àwọn kan wà tí wọ́n máa sọ fún ẹ pé ń gbọ́ sí ohun tó sọ yẹn, ń gbọ́ sí ohun tó sọ yẹn. Àwọn kan wà tí n tó sọ gan máa lé kúrò ní Kristi. Àwọn kan wà tó yẹ pé ohun tó sọ yẹn gan, ẹ jẹ́ kí n fi ṣe example. Ẹnìkan bọ́ sórí social media ń sìn, ó ní wòlíì lòun, nítorí pé mò ń àwọn tó ń bú bàbá ẹ̀sìká, mò ń bọ̀tà nítorí wọn. Ó wá wọṣọ òdì, ó wọ bàtà òdì, ó ní Ọlọ́run ló ní kó ń wọ̀, kó ń fi ṣépè fún. Ó sì bẹ̀ sí ní ṣépè, ègún ìpè burúkú burúkú wípé ayé òun tí kódà ohun tó kọ sí kíní ẹni àṣẹ òní rest in peace tó sọ gbogbo yẹn, tó ṣe gbogbo ẹ̀, mi nǹkan fẹ́ dáhùn nítorí pé mo fẹ́ rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àṣìwèrè. Bẹ́ẹ̀ ni ẹ̀mí Ọlọ́run náà sọ fún mi pé ǹjẹ́ o mọ̀ pé àwọn kan náà máa wọṣọ òdì lọ́la, tẹ́bá tí wọ́n á náà ń ṣe báyìí lórí social media, wọ́n máa rò pé bóyá ohun tó ń dá, ohun tó ń ṣe Kò dáa. And I have to come out. Well, tó bá wọṣọ òdì, ibo ló ti rí inú Bíbélì? Báwọn ẹlẹ́sìn kan àbáwọn ẹlẹ́sìn míì ló lè ṣe ohun tó ń ṣe. Tí májẹ̀mú bá pé sí inú ẹ̀, kò ní sí lórí ahọ́n ẹ̀ mọ́. Àṣẹ Ọlọ́run ò ní sí lórí ahọ́n mọ́. Tó bá pé, wàá ti gbé e mì, á ti sọ̀kalẹ̀ sí ibi ìdodo ẹ̀. Anytime tó ọ̀rọ̀ bá le lálejò ló mo pa ní àṣẹ, á jáde fún ẹ̀. Kì í ṣe pé kò wọṣọ òdì, àfi ṣe correction. Ẹ nígbà àṣẹ òní òka ìtàn Babalọ́lá, ó kàn lódò ọwá ni. Ìgbà tí Babalọ́lá tó ṣe báyìí, ó múra bí wèrè, ó lọ sí odò ọwá, ó sọ báyìí ṣe àwọn kan lè kúrò ńbẹ̀. Ìgbà tó ń lé lódò ọwá ni àwọn kan tó wá, àwọn chọ́ọ̀chì CAC wá gbà mọ́ra, kìnnìkan kìnnìkan. Ìtàn wo ló ń sọ? Ìtàn wo ló ń sọ? CAC ìtàn tí wọ́n ń sọ yìí, we are talking of 1928, October 4, 1928. Ìtàn yẹn ṣẹlẹ̀, wọ́n ti dá CAC lẹ̀, wọ́n CAC ṣe gbàyàn. Kì í dẹ́ ṣe pé ó lọ sí ibi tó lọ ní, kì í ṣe ibi tó ní ó lọ. Àwọn kan wà, àwọn ọ̀kà tán yẹn, ohun tó sọ yẹn náà fẹ́ gbàgbọ́. We have to put it straight. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So òun náà fẹ́ lára pé bóyá wọ́n ń dá lóhùn tàbí wọ́n ṣe no, no, no. Àwọn nǹkan tó ń sọ tí ò tọ̀nà á láti jẹ́ kó nígbà tó ní wọ́n ó lè wà Lọ́kọ̀ torí ọ̀la pé ohun tó rí wíyẹn kò rí bẹ́ẹ̀.
Ó lè wà ní àkọọ́lẹ̀ torí ọ̀la.
Ìwọ gan ni ò mọ̀ tán bí ìtàn ṣe lọ nìyí, bí ìtàn ṣe lọ ní ìlú odò àwa tó ní ọba mẹ́ta náà ń jẹ́ ń bẹ, ọba márùn náà ń jẹ. Mo dẹ̀ ka márààrún síta, kì í ṣe mẹ́ta. Tókùn náà lè mọ̀ wípé ohun tó ń sọ ò tọ̀nà. Ìgbà mìíràn sẹ́rí, ohun tá a bá gbé lọ́wọ́ ló máa determine bóyá dídáhùn èèyàn lóhùn lórí social media ó máa cause distractions or not. Àwọn kan wà tó yẹ kí wọ́n lè ṣe nǹkan mẹ́ta pọ̀. Ní ọ̀rẹ́ kan gbà kan tó bá ń ka ìwé ńgbà tá a wà ní school, tó bá ń kàwé, tó bá play music, kò lè orí ẹ̀, wọ́n máa play radio, ìgbà ló sì máa wo orí ẹ̀. Èmi kẹ̀dẹ̀ rí, anything tí máa ń kàwé, tí èèyàn bá gbọ́ ẹ́, á fún mi distractions. Ṣé tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀.
Now, irú àwọn èèyàn báyẹn tó bá ní wọ́n ń ṣe nǹkan lórí social media, wọ́n fẹ́ dáhùn lóhùn, á pa lára lórí other things. Gbọ́rú ẹni tó ní tó wà balance láti lè rí bá gbélé, bá múlé, bá múlé, mo sì ń ṣe lọ tí ò sì ní para wọn lára. Tó bá bọ́ sórí social media, tó bá dá wọn lóhùn, ó rí pé kò pọ́n lára, ó lè tẹ̀síwájú. Wọ́n tó bá rí pé pọ́n lára nìkan ni kò yẹra fún.
Àwọn bloggers,
Okay, sir.
wọ́n máa ń ṣerú ohun tó ṣẹlẹ̀ yẹn. Kí ni ọ̀rọ̀ ọ̀mọ̀ràn yín fún irú wọn ká máa fi ìyẹn ṣe lọ́lé?
Ẹ ṣe rí, mo máa rọ àwọn bloggers. Ṣẹ́tẹ̀ rí blogger kan wà tán fún lówó, mo kàn rẹ́rìn-ín, wọ́n fún ní owó nítorí ọ̀rọ̀ mi tó jò Ó dì láti lè bà gbogbo nǹkan jẹ́ fúnra ẹ̀ láì ṣe mi.
Pé kó ṣe kí ni?
Mi fẹ́ dárúkọ ẹ̀ lórí ìdílé. Wọ́n fún ní owó nítorí mi. Àwọn wòlíì kan fún ní owó.
Kó sáà máa post.
Ó ṣá òun ló ń gbé iṣẹ́ wòlíì yẹn, á wá sọ̀rọ̀ bàjẹ́ àti tí mo mọ̀ àti tí mi ò mọ̀. Ó sọ lórí Facebook, á sọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Èmi ò ń wo àwọn tó wò ló wá sọ fún mi yẹn pé mi ráyè, mi purọ́ fún mi ráyè. Àwọn tó wò ló wá sọ fún mi pé bá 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 mo ní ẹ filẹ̀, ó ti gbowó tí ẹ kó gbà ní. Tẹ́rí tó bá jẹ́ blogger, òtútù òdodo a máa gbé ní lékè. Ohunkóhun tó bá fẹ́ gbé, rí kó jòdòdò. Tó bá kàn rí wípé ọ̀rọ̀ ẹnìkan ń bọ̀, ó gbé ẹdìyẹ dání, ó ń bọ̀, lọ́wọ́ sọ pé tí wọ́n bá fún mi ní ẹdìyẹ, mo tó bá pé ó bá ń dáwàdà, tí wọ́n gán dẹ̀ mọ̀ pé ó ń bá dáwàdà, wọ́n bá fún mi ní ẹdìyẹ, tí n bá jẹ ẹdìyẹ mo lè kú. Bá gbẹ́dìyẹ yẹn bọ̀jà rẹ ká jẹ, ó wá gé gbogbo bẹ̀ yẹn kó, ó wá gbé ibìkan pé tí wọ́n bá fún mi ní ẹdìyẹ jẹ mo lè kú, ó wá gbé sórí kìíní torí pé ó fẹ́ fi mú èrò pé àtọkùnrin tó ṣe bó ń jẹ ẹdìyẹ nílé, ṣe bó dẹ̀ Ó dẹ̀ tó dá dé bá dẹ̀
tó bá jáde ọmọ akú. tó wá lọ mú fídíò ọjọ́ kẹta tó ń jẹ chicken ní
ní bóyá gbẹ tó gbẹ tó wá jó mọ́, tí wọ́n gán dẹ̀ mọ̀ wípé àwàdà ló ń ṣe, torí pé ó fẹ́ fi mú gbèrò. Ẹgbọ́n, ilé tá a bá ilé tutọ́ tá a fi mọ yóò wò lójó.
Lódì òjò.
Yóò ṣẹ̀sì tí ó wò. Ilé títọ́ bá mọ èrè ni ó wò.
Ohunkóhun tí a bá fi èrú kó jọ, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ fún wa, ẹkún ni máa ń parí ẹ̀ o. Báyà wí gẹ́gẹ́ bí ẹyẹ alápáǹdẹ̀dẹ̀ ṣe ń sábàlẹ̀ ẹ̀yìn lẹ́yìn ẹlẹ́yìn, bẹ́ẹ̀ ni ẹni tó fi èrú kó ọrọ̀ jọ, ó ní yóò filẹ̀ ní agbede méjì ọjọ́ rẹ̀, ó ní òun náà yóò sì já sí aṣiwèrè ní ọ̀la. Anything that a bá kó jọ nípasẹ̀ nítorí pé a fẹ́ kí káwọn èèyàn ṣe kíní, ẹ jẹ́ ká máa rántí àtúbọ̀tán. Ohun gbogbo ló lẹ́san. Tí ò bá ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa dódọ̀la yẹn, ó máa ń dódọ̀la, máa ń dódọ̀, kódà máa ń dódọ̀ mọ́ tó ń tàn bí. Torí ibi tó wáyẹ kóun náà ti rí kinní, wọ́n lè máa kórìíra ẹ̀ tó pé bàbá ẹ̀ ti gbìn sílẹ̀. Àìmọye irú ẹ̀ tá a ti ń tà tá à ń pray fún jẹ́ pé bàbá wọn ló gbìn tí ò dáa, tá tí àwọn ọmọ wa ń jẹ́ nìsín. Tí Bíbélì sọ nìyẹn. It is even God, it's a law in the realm of the spirit. It's a spiritual law. Whatever you sow, you shall reap. Ohunkóhun tó bá gbìn, ó kà. O ò ní gbìn ẹ̀fọ́ tẹ̀tẹ̀ kó ní o fẹ́ ká dágunró. O ò ní gbìn dágunró kó ní o fẹ́ ká tẹ̀tẹ̀. Tó táwọn náà bá fẹ́ ṣe nǹkan kan, wọ́n rí pé ó jẹ́ ibi òdodo. Mo wo blogger kan lọ́jọ́ kan, ó gbé fídíò ìtàn bàbá Benson Idahosa. Máa ń kan ìránṣẹ́ Ọlọ́run kan ló ń sọ ìtàn yẹn. Wọ́n wá ń sọ wípé ìránṣẹ́ Ọlọ́run tó wá ń sọ ìtàn yẹn wá ń sọ wípé bàbá Apostle Johnson Suleman, ó wà níbi incident yẹn, pé ẹni yẹn jábọ́ látòrí òkè síbẹ̀, orí ẹ̀ dẹ̀ fọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ bàbá Bishop Idahosa. Àwọn èèyàn dẹ̀ ń wọ́n pa yé, wọ́n lọ ń wo ibi tó ti ṣubú. Orí yẹn, obìnrin ni, ó já, ó dẹ̀ fọ́, orí yẹn fọ́, tí ẹ̀jẹ̀ ń dá, ó dẹ̀ kú síbẹ̀. Wọ́n ní announcement ni bàbá Idahosa ń ṣe, "Tomorrow we are going to have this." Ó bàbá dẹ̀ síbẹ̀ ni pé wọn mọ tó ń ṣe lónìí, ẹ sọ pé, "Please sit down, tomorrow." Àwọn kìíní ẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀. Nígbà tó ṣe announcement tán, wọ́n ní bàbá dẹ̀ dìde, ó ní, "Give way." Ó dẹ̀ kó, ó ní bàbá ní, "I command the spirit that left this woman, come back to that body." Ìyẹn dẹ̀ dìde padà, orí tó fọ́ dẹ̀ lẹ̀ padà. Now blogger kan dẹ̀ gbé story yẹn, gbogbo viewers over 3 million. Màá send ẹ̀ sí yín. Wow, wọ́n á láti send ẹ̀ sí àwọn tó ṣe lè pé ẹ̀yin ò rí
Nǹkan bí eléyìí tó jẹ́ balanced.
Ní ibùgbọ́n níbẹ̀ yẹn, ẹ rí oní stroke tó ju ọ̀pálẹ̀ tó lọ́n heal, tó dẹ̀ sọ testimony níbẹ̀ yẹn, ẹ block ẹ̀ ìpè kẹwàá wo agbára Ọlọ́run. Á wà níbi program yìí, we saw the real power of God manifesting. This is what happened. Ẹ rí yẹn, ẹ rí ẹni tó ń testify orí tó fọ́, orí tó ń fọ́ òun. So I will only implore the bloggers, ẹ jẹ́ ká jẹ́ olódodo. Number two, ẹ má jẹ́ kí a máa gbowó àbẹ̀tẹ́lẹ̀. Ohun tó lára ohun tó kó bá Láti bá tiẹ̀ jẹ́.
láti bà tẹlòmíì jẹ́.
Lára tó kó bá Rótìmí Daniel lọ́dọ̀ àwọn ọmọ Sàmọ́ ènìyàn. A máa gbowó àbẹ̀tẹ́lẹ̀ nítorí pé a fẹ́ bà tèèyàn kan jẹ́, torí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ń sìn, kò sí tí ò lẹ́sàn-án. Tó bá ti ń gbowó, wọ́n fún ẹ lówó kí wọ́n lè kó lè blog ẹnìkan, ó lẹ́sàn kíkorò. Ìyẹn ní kejì. Àkọ́kọ́, kán jẹ́ olóòótọ́, kán jẹ́ kí òtítọ́ ohun tó bá ṣẹlẹ̀ kó máa jáde. Ìkejì, kán máa gbowó àbẹ̀tẹ́lẹ̀ láti lè bà tẹnìkan jẹ́, kò dáa. Ìkẹta, wọ́n dẹ̀ máa rántí wípé àwọn náà ní ọjọ́ ọ̀la tí wọ́n fẹ́ kó bàjẹ́. Ohunkóhun tó bá máa, wọ́n dẹ̀ máa bẹ̀rù. Ìkẹrin, kán máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe ohun tó máa ń ṣe. Tẹ́ bá dẹ̀ do, they should put add the fear of God.
So to you báyìí, ó dáa ká dangerous in the.
Nàìjíríà yóò nice, you must be strong. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ alágbára nínú Olúwa. Ẹ má jẹ́ alágbára is dangerous man. Àbí kí ni mo tún fẹ́ lè pe alágbára sà? Powerful. Ẹ yóò bá àti ìgbẹ́lẹ̀ sọ ẹ. Ẹ fún mi ní èdè míì tẹ́ ẹ lè rí pọ̀tá lè gbọ́ kó sún sẹ́yìn kọjá dangerous. Ẹ gbàgbà ọ̀tá náà tó ń bọ̀
Àdùkọ́ bá ń fẹ́ gbé irin.
Ọ̀tá náà tó ń bọ̀ náà wà powerful.
So Dangerous náà lèèyàn lè lò.
Jẹ́ ń gbọ́ mi.
Ọ̀tá tó ń bọ̀ náà wà powerful. Ọ̀tá tó fẹ́ bẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ kán yé wọn tó mí, mo dẹ̀ tún mí yọ sọ o. Àṣẹ Òní is a dangerous man.
Ó tiẹ̀ rántí orin tí bàbá wòlíì tí ká máa ń kọ nígbà yẹn. Mo ti rí dágunró.
Dágunró ò ṣe é jẹ.
Ogun èṣù
máa wówó. Mi ò wà dangerous sí àwọn ènìyàn, mo wà dangerous sí nǹkan ibi. That is what I meant. I'm not dangerous to human being. I'm not dangerous. I'm dangerous to evil. Anything that is not good, I'm dangerous to it. When I carry Holy Spirit to all my people and my children, everybody, my members, you are a good person. Then, and when I have the Holy Spirit, you said that you are evil, that you can do this, you can do that. O lè sọ kòdì sókè dílẹ̀, o lè sọ kíní kan kíní kan. Bẹ́ẹ̀ ni sà, iná kan náà o. Ibi tí mo wà dangerous sí nìyẹn. So àwọn yẹn náà fẹ́ sókè dílẹ̀ ni. Mọ́ mi lọ́wọ́ ni mo sọ pé I'm too dangerous. Don't just do that. Ibi tó wá sí yìí, ibi tó léwu ni. Don't just do that. So bí n bá dẹ̀ sọ̀rọ̀ báyìí, wọn ò ní jáde. Tí wọ́n bá dẹ̀ jáde, wọn ní fàyè wọn fún Jésù. Bí wọ́n yìí fàyè wọn fún yẹn. Ṣùgbọ́n màá tún fi ibì kan dúpẹ́ lọ́wọ́ àwọn tó gbé náà tó ní wọ́n polongo mi. Ìkéde tí mi sanwó fún náà ṣe. Ariwo yẹn pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ kan máa wọ pé ta ni àṣẹ òní yìí?
Ta ni àṣẹ Òní yìí? Ìyá ìkéde yẹn pọ̀. Nígbà wọn bá dẹ̀ wá síbẹ̀ sí súnmọ́ àṣẹ òní wa ní à ohun tí wọ́n sọ ń pa máa yóò ṣáà tiẹ̀ lè rí bẹ́ẹ̀. He's just a gentleman of God, but once you have evil, ah,